Ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Hold on first. Àwọn ènìyàn. Ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Ẹ jẹ́ ìfìgò mi sójú. Bá fi sójú náà déédéé ni. Bá àdẹ̀ fi sójú ọmọ rẹ̀ wà. Abẹ́ẹ̀rí. Ọmọdé ọdẹjọ́. Ìdáka àwọn kan náà. Wọ́n ṣe sara wọn títí náà nìyẹn tó ń bára wọn láàfin kábíyèsí. Ẹ jẹ́ kẹ́mi náà bẹ̀rẹ̀ sí í sara mi. Bẹ́ẹ̀ ni. Torí ńgbà míì tó bá ní tó bá kúkú flint ẹ̀ kó kúkú sọ, àwọn èèyàn lè má ríran. Wọ́n dẹ̀ lè má ṣe kiri, ó lè má yé wọn dáadáa, ó ti yé. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò tòní, a fẹ́ celebrate birthday. Ẹ ti gbọ́ pé ìní Christmas, wọ́n ní ọjọ́ ìbí kan là ń ṣe tí ń ṣe Jésù. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ sọ fún yín lórí ètò yìí pé ṣé àmọ́ pé níta bá bí la máa ń ṣọjọ́ ìbí ẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ṣọjọ́ ìbí Ọlọ́run rí? Nígbà míì náà tó bá fẹ́ ṣe tán bẹ̀rẹ̀ sí í ṣe léyà ńgbà léyà. Ẹ gbọ́ kan tó máa ń sọ ni. Wọ́n ní báríkàdé sára, báríkàdé sára iléyà nígbà yẹn. Torí pé Muhammed náà ni wọ́n ṣe kí ni wọ́n bí. Àwọn akọni la máa ń celebrate. Ó ti yé yín, a máa ń celebrate akọni nínú ìgbàgbọ́, nínú ayé, the hero, àwọn good ambassador. Ó ti yé. So lẹ́ni a sì mọ̀ pé má jẹ́ ntọ̀ yìí, there is controversy everywhere, story about the story of Jesus Christ, but we are not going to bring any story of Jesus Christ today, okay? But mo fẹ́ sọ fún yín, I want to tell you guys that whatever anybody is writing, whatever is written by people, there's going to be a little error. You understand? Whatever that is being written by people, human being, there's going to be a little error. You understand what I mean? There's going to be, ó máa ní àwọn àléébù kéékèèké tó jẹ́ pé torí pé èèyàn ni wá, we are human being. We cannot perfect. We cannot write and be perfect. There's going to, in our explanation at times, some people get it right, who actually having the same spirit with you, who having the same understanding with you. But some will not have it right because they are not carrying the same thing you carry. You understand me? But those who are not carrying it also, who are not getting it right, you don't blame them. All right? But today, we're going to celebrate. I want to celebrate. Today is also my Prime Minister's studio birthday. That's the Prime Minister of Canada. He's an hero. Some people, a lot of people want to say, you always celebrate big people, great people. You understand me? Of course, we celebrate those who are not great. We celebrate those who are great. When you appreciate something, you see things in somebody's life. You understand me? You appreciate them. Okay? Today is my Prime Minister, the Prime Minister of Canada. Today is his birthday. You understand me? He's sharing date with Jesus Christ accordingly. You understand? But some people said Jesus is not even born today, but that's not the story we are saying today. You understand me? And I'm not going to tell people a day is coming. We are going to enlighten some people tó máa ń pe ọjọ́ ìbí Jésù àbí tí a ń ṣe lónìí ní òrìṣà, but kì í ṣe òrìṣà. You get me? And again, I want to tell you today that ṣé mi pé Santa Claus tí gbogbo àwọn àgbáyé máa ń celebrate ẹ̀. Do you know Santa Claus is a Canadian? Do you know Santa Claus is a Canadian? They celebrate him all over the world. You know, when it's time, I mean, Christmas Day, Santa Claus, they celebrate him. Up to date, when you write letter to Santa Claus, somebody representing the home, the family, they reply you back, you know. I want to tell you, you are watching wherever you are watching from, I want to tell you today, when you don't know, tẹ́ ẹ̀ bá mọ̀ pé Santa Claus yẹn, gbogbo aṣọ tẹ́ ẹ máa ń wọ̀ yẹn, gbogbo ìmúra yẹn, ẹni tó ní ọmọ Canada ni, Canadian ni Santa Claus. Ṣé ẹ dẹ̀ rí pé white and red ló máa ń sábà wọ̀? Ọdún gbogbo colour ni ó ṣiṣẹ́ dáadáa nínú Christmas. If you are talking of green, it goes red, white, ọ̀hún gbọ́ngàn nìyẹn. Red and white, that's Christmas period nìyẹn. You understand me? Blue also go, but green, you understand me? You understand me? White, you understand me? Okay, so all the people also actually sharing the flag, their flag, tó bá ti ní green lára, tó ní white lára, you understand me? So congratulate yourself. Tó bá ti ní red lára, no, congratulate yourself. You get what I'm saying now? Okay. But today is my, before we start Merry Merry, let me show you the table. I'm going to show you the rice we have prepared today. We prepare a lot of, let me just take it. I'll put it back. Excuse me. I want to show you.
Thank you. Only I love you always. Thank you. Love it too. Ó yá, máa rọra kíní yẹn, rọra lò ó. Adé orí ọ̀kìn tó fi sí yẹn. Ìwọ ló fi sí. Máa rọra lò ẹ̀ kó jẹ́ ká. Oh my God, my God, hold it first. Hold it first. Ó máa jẹ́ kó rú mú mi, ó máa jẹ́ kí ìwọ́nú ẹ̀mí o. Sílídọ̀, sílídọ̀ ló fi sí bẹ́ẹ̀ yẹn. Ha! Jọ̀wọ́ bọ̀ náà. Tolu, compliment, same. Please, under my platform, I mean, my prime minister, the prime minister of Canada, you see, they take things lightly. They take things, I mean, simple. Canada, they do party, but not the way we do things. They celebrate things, but not the way. They are serious about life, you know. Haha. Today, you can't know, but today, Google told me, today is Prime Minister Trudeau's birthday. You understand? But, you know, we are going to do it in our own. I prepare rice in Nigeria when we are celebrating birthday like that. We cook jollof rice, fried rice. You cook, you prepare whatever people around you love to eat. Like today, I love to take turkey, chicken, and goat's meat. And, you know, to make it, to roast it after grill, and then you mix it with some spicy onion with green pepper, you know, just to make it okay, like a party thing. So for that, I do that for my prime minister today. And today is also Christmas. Normally, everybody prepare jollof rice and chicken also. Now, it make, you know, that's double the celebration for me. I'm so, so happy. You know, yesterday, I got it late yesterday. You know, I was just checking to 25, who is 25, born 25. And you know, because I followed him now and do many things, I mean, I like everything about me, about him, the family, the children, everything, you know. Even if I know when the wife also is celebrating, I will celebrate, including, you understand me? I love for the great job he has done to me, to my own knowledge and understanding. To me, he's the best prime minister so far now. I love him and I wish him a happy birthday. And Prime Minister Trudeau, you will celebrate more year. The Lord will give you more wisdom, knowledge, and understanding, because the Lord has make you, I mean, one of, I mean, the prime minister at this time, and Lord will give you more love to love more because you love. And God will give you more love to love your people more. And Canada, we have more peace, more money, more progress, more goodness, more potential goodness and mercy shall continue to abide in this country. I wish you happy birthday, my prime minister. But I want to show you now before we start the party. You understand? We are going to merry, we are going to drink. Today we are going to drink, we are going to eat turkey, eat chicken, goat meat, jollof rice. Yes, let me just show you. See? See, I want you to look at it very well. Not be small thing. Even we have soup here. We have soup. But we, you see? This is stock. I mean, this is chicken. You can see. We make it right. You can see. This is turkey. We have chicken. I mean, this is chicken. And I will show you. We also have goat meat. You can see. You can see. You can see. Just for the party. Okay? You can send your plates. We can send it. We can dish it anywhere. We can send the DHL with this food because today is my Prime Minister Trudeau's birthday. So you can see. Can you see? All right. So, and this is jollof rice. This jollof rice is yummy. The ingredient is complete. I wish you can be here and see, perceive the aroma. The aroma is something else, honestly. You can ask my neighbor, they will tell you. I mean, àwọn òórùn tó ń jáde. You see? The scent coming. We have soup here. So I will show you the table now. Okay? We are going to be serving. If today is serve yourself. Nobody going to serve anybody. If anybody visits me to greet me today for the birthday, you are going to serve yourself. And I'm going to show you now. Let me show you from here also. Tolu, please. Do you see? We have drink, we have the cake. Jọ tọ́nà sí cake yẹn. Ká wá kọrin fún happy birthday. Ká wá kọ happy birthday to, oya, ṣáná sí ká celebrate happy birthday. You can see. Let me show you very well. See? We have, this is a small cake. We are not much. Michael Jackson ló fi fún. Just give me 1 minute.
Ṣé nǹkan tó fẹ́ fi cut cake ni? Tó fẹ́ fi cut cake. Àdá ni kó lọ wá wá. Àdá. Bring table knife na me. Eh? I know you can use that one. It's nice also. But this is better because it's a small cake. It's okay. See? Fi kí wọ́n sí. Ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni. Ok, tó kọ French yẹn ni. Ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni kọ báyìí. Fìyẹn náà sílẹ̀. Kó kíní síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ ìfẹ́ yìí gan tiẹ̀ tí ó ti súyàn. Kí èèyàn kàn máa kọrin ìfẹ́ kó má dẹ̀ síbẹ̀ lọ́kọ̀ anybody kò tiẹ̀ yé wa gan. Loud it. Oya, wá, come and sit down. Let's toast. Turn it there, let me. Turn it, let everybody have to see you also.
Èyí ni fọlọ́lùfẹ́ mi, my dear.
Yeah, just
Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o.
Happy birthday, Merry Christmas to everybody. Happy birthday to my Prime Minister, Justin Trudeau. Long life and prosperity.
Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí
Long life.
Happy birthday, happy birthday,
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday,
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. Let's stop it and straight cut the cake. Yes. Yes, let's sing happy birthday to you, Prime Minister. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. We wish you many happy returns of your year. Long life and prosperity. Hooray! It's now. You check it for me. Hello, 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 two, two, two. Hello, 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 two, two, two. Hello, hello. Hello, hello, Ọlọ́run mi. Hello, hello, hello. Yes, ẹ̀yin èèyàn tí ẹ wà ní abẹ́ platform, thank you for coming today. I have a gift for you. Yes, I have a gift for you. Okay. For the two round. Okay, now we are going to cut the cake in the name of the Father, the Son, and the Holy Spirit. Happy birthday, Prime Minister Trudeau. Yeah. Bring plates. I don't eat cake, you know I'm big, but I will eat this cake. It's a cake of blessing. Okay? It's a cake of blessing. So tell me, I have, you know, we cannot just talk and just go like that. And tell you, show you that we are eating cake. You understand? No, but it's clean now. You put in water. I need one spoon. Oh. Eh?
Eating cake from, we're starting from here. Now, on this live chat, the year is about to finish. Just by this time next week, then it's happening here. Not it's happening here, nothing else. The cake is nice. By God's grace, even anytime I go to Africa, when the place is suitable for me to go, like visiting, okay, shipping. Okay. Eat cake. So, by this time next week, okay, continue. We cut the cake already. By this time next week, it's New Year, nothing else. But you know we have a lot of experience. See, you know we are playing K1 before we stop it to play that. Ètò kọ French yẹn náà lọ́ọ̀fẹ́ tó bá ti kọ̀ yẹn tó wà tó bá ń fi sí náà sílẹ̀ ẹ̀kọ́ sí, tó bá ti kọ́ tí K1 yẹn tó. So we have a lot of experience. Do you know that? We have a lot of experience for this year. The cake is sweet o. Wọ́n sọ fún wa pé kì í ṣe nǹkan tó tá à ń jẹ ló ń jẹ́ ká tóbi. Don't go now. Why do you want to go? There's gift o. I notice you. Okay. Okay, you know what I want to tell you now? Okay, send your account number. Send your account number for chicken and rice. Send your account number. Send your account number. I know people, no money, no friend. Ó ti yé. Wọ́n ní wọn ò fẹ́ ọ̀rọ̀, wọn kò fẹ́ entertaining. Ọ̀rọ̀ yẹn máa ń bà wọ́n lẹ́rù, wọ́n ti sá lọ. Fún mi lómi. I want to drink water. Níta ò give me the water. You can serve yourself now. Hmm? Serve yourself. Serve me little. I drink a lot of drink. Serve me. Goat meat, one goat meat. Just one goat meat.
Èyí ni fọlọ́lùfẹ́ mi máa jẹ́ ọ́. Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o.
Àwọn èèyàn ti send account number wọn.
Mo rẹgbẹ̀rún máìlì o.
At least wọ́n ní ká fún ẹ̀yin 200 ní 20 20,000.
Ẹ bá mi kí bèbí Ẹ bá mi wá dàrí mi o.
Wọ́n ní ká fẹ́ yín 200 ní 20 20,000.
Wà lọ́nà.
So tẹ́ ẹ̀ bá pé 200 tó send account number, nothing. They not going to be anything serious.
Èmi ò rí ohun tó
If you know now, ìwọ tó bá ti send account number pé àwọn others pé kọ́ wá send account number, okay, tó bá ti pé 200 la máa bẹ̀rẹ̀ sí sanwó. 200 people for 20 20,000 péré.
Ṣe rí wá sí omi àyèrè. Bọ́dẹ̀ bá ròṣẹ́
Tó bá ròyìn tó bá pẹran mọ́gbọ́lá
mi kò ní fẹ́ ní kankan jẹ́ o.
Yeah.
I can't just
Flat plate ló máa fi sáàbù oúnjẹ fún mi.
thinking about you, my love. Je ne cesse de penser à toi, mon amour.
Ọ̀nàmọ́.
Yes, baby, I can hear you loud and clear.
Thank you.
T'as promis
Ẹ ṣé gàrí.
être là pour moi.
Ṣé flat plate yẹn? Tolu, that's flat plate. That's not flat plate. Okay, no problem.
Crocodile.
One minute.
Je promets être là pour toi.
Send the account number when you are 200 people, we start giving. They ask me to give you. Not me, oh. It's not me that is giving you, oh. The 200 people. Tẹ́ bá ti pé 200, a máa bẹ̀rẹ̀ sí fún ní wọ́n ní àfún yín ní 20,000, 200 people péré.
Ara mi wà lọ́nà.
Ah, Olúwa fẹ́mi náà lọ́kọ o. Fẹ́mi náà lọ́kọ, ó ti wù mí láti lọ́kọ sí o. Mo fẹ́ lọ́kọ o. I want to marry báyìí. Olúwa jọ̀ọ́ fẹ́mi náà lọ́kọ o. Ọkọ alálùbáríkà tó máa lọ́kùnrin tí ọkọ máa jẹ́ sí mi. Lára àdúrà mi lọ́dún tó ń bọ̀ nìyẹn. Olúwa ṣàánú fún mi. Olólùfẹ́ mi.
Ara mi wà lọ́nà
Bọ̀ wálé olólùfẹ́ mi.
Don't skip that ad. In the next 30 seconds, I'm going to show you how to start a business on Shopify.
Ẹ̀yin àlejò tí a expect, ẹ tètè dé o. Táwọn kan bá tètè dé kọjá yín, wọ́n máa jẹ gbogbo rice tán àti chicken o. Where is the fork? Let me go for it. Ẹ wá bá mi re. The rice is so delicious. So it tastes so good. It looks so good. Yummy. Yummy. Yummy, eh? In fact, ó yẹ ká gé ọ̀gẹ̀dẹ̀ sí orí ẹ̀ ní 200. Tẹ́ bá ti pé 200 people, 200 bank account, 20 20,000. Èmi kọ́ o, wọ́n ní àfọyín ni. Which one is that? Let me see.
Àwọn onífídíò wọ́n ti lábìtì kan Àyìndé ní Wàsíù. Wọ́n á wá sí party, ẹ̀ record, ẹ̀ ka sínú tape. Wọ́n á wá lọ ṣe sínú VCD. Wọ́n á ṣe advertisement. Wọ́n á máa ta káàkiri Àyìndé pọ́pọ́ ọ̀la àbíyèsí nìyẹn. Tó bá tásìkò fanpa náà yín, aládé lukú mọ́nà láti kí kó má fi bínú. Èèyàn kan máa ṣiṣẹ́ yẹn bí yóò, èèyàn máa gbowó tí ń kiri. 2005, wọ́n fẹ́ rú ẹ̀ mọ́ ẹ̀jú wá sí o. After 25 minutes, Àyìndé mọ́kọ́ ọ̀làwọ̀n kẹ́ pamọ́ fídíò. Ẹni tí ò bá wá gbọ́, wọ́n á pa fídíò ọ̀hún jẹ́ olúwayé omi ìfújì. Ẹ máa wulẹ̀ fi bínú. Ẹni bá dẹ̀ pé wọ́n mú pa Àyìndé ní wàásù kó tán mi wò kó wá rí pé.
Òun náà ni.
Ẹni bá jẹ́ iṣẹ́ o, Àyìndé mi lè ṣe o.
Bàbá bá mi rìn.
Àlàyé àti wáyé ọmọ báyé. Nǹkan kan tó dùn ní ọmọ bọ́lá ọmọ ní Nàìjíríà.
Ẹ bó ṣe dà wóró Merry Christmas.
A máa ń sọ cháàjì ara wa Àyìndé ní Wàsíù. Ẹnìkan á máa bàjẹ́. Táwọn èèyàn kan á máa da Àyìndé ní Wàsíù. Tá a bá lè sọ̀rọ̀, àwọn kan á máa bínú. Anyway, wọ́n ń sọmọdé àgbélẹ̀rọ Àyìndé ní Wàsíù. Ẹni bá wù ló lè bẹ́ẹ̀. Ọmọ bá ló ń bí, bá ló ń bí yóò ní sọ̀rọ̀. Ẹ wò ó, ìgbà tá a ṣokú, bàbá wa bí mi yá nínú níbi ẹ̀yìn kú. Gàfárì mi kò dúró. Èmi ṣe pẹ̀lú inú mímọ́. Wọ́n dẹ̀ mú téèpù yẹn.
Wọ́n lọ lẹ pósítà síta ilé ní wàásù, wọ́n tún fowó lé lórí. Wọ́n ṣe sínú VCD. Wọ́n release ẹ̀ sí kóró àyílé ní wàásù. Àwọn ń gbowó sápò. Àwọn àlọ́mọ̀tọ̀ olúwayé ní ìfújì. Wọn á ní bíríìjì lẹ́kọ̀ọ́. Gbogbo wa la wọ́wọ́ àyílé ní wàásù. Màá fowó sẹ́kọ̀ọ́, màá náwó sí ìjẹ́ ẹ̀kú òde, màá náwó sí Kánò. Torí pé mo fọ́ wọn nílé aláwùsá àyílé mọ́tò ọ̀nà ọkọ̀ ọ̀jẹ̀ ìgbé ládọ́ládé. Ẹ jẹ́ máa ṣe é lọ, ká máa ṣe é lọ. Àdàdé Ọ̀làdúnjì. Láti 2005, condition kan lèèyàn fi lè record fídíò. Ẹ gba fídíò lọ́wọ́ mi. Tẹ bá bà mí lélẹ̀. Tẹ bá bà mí lónìí o pé wá kọ́ni fún yín. Ẹ gba fídíò lọ́wọ́ mi. Àìjẹ́ bẹ́ẹ̀, kò ní sí fídíò mọ́ Àjíwá síhù láti 2005. Àti ra kámẹ́rà, àti gbòṣìṣẹ́ rẹpẹtẹ, àti gbá uniform fún wọn. Tẹ́ ẹ bá máa gbà yín lélẹ́lẹ́, ẹ mọ̀, ẹ gba fídíò lọ́wọ́ mi. Màá wá edit èyí tó bá kàn yín Àjíwá síhù máa mú fún yín. Ó di dandan kẹ́ ẹ ní live, ó di dandan kẹ́ ẹ ní fídíò. Kéèyàn kan máa fọwọ́ pa mí lójú àyìnlẹ̀ ọmọ pọ̀ láwọn mi ní 2004 mélòó gbà yẹn mọ́. Kò mọ̀ pé mo mọ̀ ìbọn. Ọmọ pé mo mọ̀ ìbọn. Ọmọ ìbọn wà lẹ́ka sáyà mi. Ìjọba tún kọ̀ ọ̀pẹ wàá yẹ mí. Ó bá tún kọ̀ ọ̀pẹ wàá yẹ mí. Ìjọba tún kọ̀ ọ̀pẹ wàá yẹ mí. Ìjọba tún kọ̀ ọ̀pẹ wàá yẹ mí. Ràṣídà tù mí. Àjọkẹ́ Ràṣídà máa wò lè máa rà. Ràṣídà tù mí Àjọkẹ́ rẹ̀. Òkè Ìbàdàn nílẹ̀ òní àwọn. Àjọkẹ́ Ràṣídà tù. Ọmọ tó ké Ìbàdàn nílẹ̀ òní ọ̀lẹ̀ mọ́ dáadáa níyà. Àwọn ọmọ tó jọ bí mi.
Ṣe mọ̀ pé tó wọ́n sọ pé ẹni tó bá ti play cassette àwọn jù, wọ́n ò ní máa fọwọ́ padà wọn lójú. Kì í ṣàwọn nìkan, gbogbo èèyàn náà ló máa ń wá ṣiṣẹ́, but just to honour them ni. Excuse me. Kì í ṣe pé monetization orí kíní wọ́n sì ó jẹ. Ẹyẹ tí ń sọ̀rọ̀ látẹ̀gbọ́n ẹ̀ máa tẹ̀ fún wa ń star lọ́jọ́ Christmas. Let us be nice to ourselves. Ẹ rí pé mo ti stop ẹ̀. Ẹ má bínú, wọ́n ti sọ pé wọ́n fẹ́ ká máa jẹ lórí àìsàn bọ̀dá bá wà ní party, èèyàn ní sọ pé òun ní jẹun ní orí láṣà, kì í ṣe eléyìí sìn. We are just like a get together party, me and my family. One thing tí mo like, tí mo miss, kò sí kind of korodomu tó fi ṣe rice ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ ọdún, ó máa tán. Kò sírú korodomu parí olódó àbí agbárí ojúkú tó lè fi ṣe rice ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Christmas, ó máa tán ṣáà ní. Ṣó ti yé? Bó o pa màálù méjì, bó jẹ́ pé ẹ̀pọ̀ ládùúgbò yìí báyìí, wọ́n máa dà pálíjọ̀ ló rán wọn sí ẹni, wàá rí wọn, màálù yẹn máa tán. Ó ti yé? I miss it very well. Ẹran yìí sìn, honestly speaking, lọ́jọ́ ọdún àwọn ẹlòmíì máa ṣe jollof yìí sí, ó tún lè tó after 3 months kan tó ṣerú ẹ̀. Yìí ṣe pa fi yọ̀wọ́ bọ̀ tí wọ́n á sè lọ́jọ́ ọdún, torí pé ẹ jollof tó máa ṣe yìí ní ọjọ́ Christmas yẹn, wọ́n á ti máa prepare sílẹ̀ láti bíi 6 months ago. Wọ́n máa gbọ́ pé ọdún bọ̀ o, Christmas máa tó dé o, Christmas máa tó dé o. Ṣó ti yé? Just to chicken, because of the chicken and the rice and you know.
Another thing you're going to prepare. I remember that time when we are small. Ní ọjọ́ ọdún yẹn, everybody, rice a máa pàdé rice ni. Ẹlòmíì á ṣe rice ọlọ́bẹ̀, ẹlòmíì á ṣe jollof. Torí rice ọlọ́bẹ̀ yẹn, wọ́n bìí pé tó bá ṣẹ́kù ẹ̀ máa tún fi jẹun. So many people wọ́n ṣe stew. Àwọn tó bá ṣe jollof yẹn, wọ́n gbé pẹ́ẹ́lí. Torí mo pé gbogbo ata tó bá lọ, ó ti lọ nìyẹn. Láì ní bá tó, ó ti tán nìyẹn. Ata yẹn ti tán, tó ti yé. So rice a máa pàdé rice. Àwọn tó bá dẹ̀ jẹ́ yán ni wọ́n máa fi ń ṣe. Iyán máa pàdé iyán oríṣiríṣi. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Eléyà gbé tiẹ̀ wá. Tó bá yẹ wọ́n lọ́wọ́ kọ́ sí jẹ oúnjẹ, ṣe oúnjẹ tán. Àgbẹ̀ wọn oníkálukú ló máa taste oúnjẹ wọn round. But thank God for Canada. It's not like that. Ó ti yé. Everybody with their family ni. Best thing you can do is that you sit with your family any day, any time for get together, like even party of birthday and other things, all things like that. Even, you know, naming ceremony, when you have your baby, a day like that, that very day they give the baby name. There's no paparazzi, a fẹ́ sọmọ lórúkọ, a fẹ́ say all those things. You understand? There's nothing like that. Okay? Like this now. I will drink whatever I can drink here. I will return the remaining one to the fridge. Okay? This one, if you are back home, it cannot even be okay for. It's like everybody will just be drinking. Do you even know that when you are even in Nigeria, somebody can drink 6 months, so maybe eat only nǹkan tó máa solve ẹ̀ nínú èèyàn. You understand me?
Yeah.
But here now, when you take one or two, you'll be okay. You understand me? Aha. So, eléyìí kẹ̀, ẹnìkan kan lè mú eléyìí tó wà níbí báyìí tán. Do you know that? One person will finish it. Ó tiẹ̀ lọ́mọ kan, let me gist you. But I want to talk about my experience for 2022. A lot of things happen. Not one, not me alone, but me personally. Ó ní ọmọ kan, ọmọ tí ọmọ ẹ̀gbọ́n mi tó sọ pé ó gbowó lé, tán ni wọ́n send 1.7 something sí account tó pa fóònù. Bọ́n ṣe sọ ni o, bọ́n ṣe ni wọ́n sọ ni o. Ọmọ yẹn ìgbà tó wà lọ́dọ̀ mi, gbogbo rice tó wà ní pot yẹn, tẹ bá gbà láyé, ó máa jẹ́ tán ní ìṣẹ́jú, ó máa jẹ́ tán at a time, at a go. Àǹtí mi yẹn náà, ó máa ń jẹun gan. Ó máa jẹ́ tán at a go. Ó ti yé yín, Dámilọ́lá. Gbogbo oúnjẹ tó wà, gbogbo nǹkan tó wà lórí bíbà, ó máa jẹ́ tán. Kò dẹ̀ sanra. Ó máa jẹ gbogbo, ó máa jẹ́ tó máa mú gbogbo kí tó wà lórí bíbà, ó máa mú tán at a go. Ó ní nǹkan tó ń gbóúnjẹ nínú ẹ̀. Ọmọ yẹn ni mo sọ pé àwọn ni wọ́n ní wọ́n sanwó fún tí wọ́n pa fóònù. Do you know my experience? This year, I tell you, ṣẹ́rí, I feel so ní èní àti àná. I feel so comfortable, like, tó bá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn experience tí wọ́n kọ́ mi, tí mo gather, I'm getting more wiser, getting more, got to know more people, and also to realize how Ọlọ́run fi àwọn èèyàn wọ̀ mí. Excuse me. People, they always, some people, no, majority of people, like 95% of human beings, they get close to you when things are okay for you, or they can get something for you, from you. You understand me? Like, you know, like me celebrating my prime minister now, I love him as a people that don't even care for you, they don't even know you are a sister, you are this and that. They can only celebrate, some people can only celebrate people who can celebrate them. They can love people who can love them. The moment you can give me something, life is not like that. Okay? People, I see that people celebrate only people who celebrate them, only people who can give them something. It's not like that. Oh. So, I'm getting more wiser, understanding people, because you are full. I'm just drinking. I like it. Drink. I need water. Oh. I don't, because of this, I don't drink water. I drink water. Nothing can take my place of water. I should help you.
I tell them it's not alcohol.
I should tell them that it's not alcohol. They know now. People know that I don't drink alcohol. Ṣé heaven ni? People know that I'm not drinking alcohol. How can I drink? I'm not drinking alcohol. I'm not telling anybody.
My daughter said, tell people that it's not alcohol.
They don't have wrong impression.
Eh?
They don't have wrong impression.
They will not have wrong impression. Let me tell you, wrong impression. When you, let me tell you, evil people like people that they love people who are bad, bad people more than good people. When you are trying to tell them, Papa, Otun, Otun, you understand me? They believe what they believe. They know. You understand me? There's nothing. Káwọn èèyàn rí ẹ pé èèyàn lọ́ọ̀ ni ẹ́, wọ́n lè sọ fún ẹ pé wọ́n rí èṣù lọ́wọ́ ẹ, àbí wọ́n rí ẹni tó ti lọ fún ìbàdàn fi ṣó ti understand? So that's part of the things I want to teach people. I want to explain to people now. You know, there's nobody in Nigeria, oh, I tell you. In Nigeria, oh, there's nobody. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa wí pé, ah, mi ì rí nǹkan fún eléyìí, mi ì tí fẹ́ eléyìí ní nǹkan, mi ì tí fún lágbájá ní tẹ̀mẹ̀dù. Do you know? Mi ò bother when I don't have to give, I don't, because mo mọ̀ wípé Ọlọ́run kan tún jẹ́ kí n ríran dáadáa pé tó bá rí nǹkan tó kàn ń fún àwọn èèyàn, tó fún àwọn èèyàn, kò ní jẹ́ kó ríran gan kó mọ àwọn tó fẹ́ràn ẹ. You will know the people who love you. People take things from you. In fact, ẹlòmíì tó tún gbà kọ́ lọ́wọ́ ẹ, àwọn tó ń jẹ oúnjẹ ẹ, tó ń jẹ epo ẹ, tó ń jata ẹ, àwọn kan ní problem ẹ jù. You understand me? Imagine 2 days ago, 2 days ago, I called my mom about the house wọ́n sọ pé wọ́n tà. Ipe kó tún pe ọmọ wọn because àwọn ni wọ́n ní wọ́n bí ọmọ yẹn fún pọ̀sí mi. Pé kó tún pè wọ́n o pé kí ló ń ṣẹlẹ̀, kán má ná owó, kán dá owó padà fún ẹ tó ní ibẹ̀ yẹn, kán má lọ wú òkú bàbá oníbàbá tó ra ìwọ̀n ló ní ibi tó ní tó ń ra kọ̀ọ̀kan mẹ́rin, pé it's not a good thing o. Wọ́n ní wọ́n pe ọmọ yẹn pé ọmọ yẹn náà ò gbé fóònù àwọn mọ́. Wọ́n ṣe sọ ni, I don't know how true it is. So wọ́n ní tó yà sọ fún mi pé wọ́n pe ọmọ wọn náà pé kò gbé call wọn mọ́. Ìyẹn ọmọ yẹn, ọmọ àti Jùmọ̀kẹ́, that is Dámilọ́lá, pé wọ́n pè ọmọ tí mo ló wà lọ́dọ̀ mi tó pé tó gbé lọ́dọ̀ mi gbà yẹn, mo sọ school ẹ̀. Ọmọ yẹn ni mo sọ story ẹ̀ pé ó sọ pé kóun àti àwọn àjọ play game kan báyìí báyìí, máa gbọ́ o. So wọ́n ní mummy wá sọ fún mi pé wọ́n sọ pé ẹ bíi 2 weeks ago pé ẹ òun pè mí, mi ìjẹ́jẹ́ kóun láàánú, mo kàn pariwo mọ́ òun pé òun béèrè owó lọ́wọ́ mi, ó béèrè owó lọ́wọ́ mi. Gbàtọ́ tó ti ń bọ̀ tí wọ́n ti rí lé yẹn tà, wọ́n ti ń wá wọ́n ṣe máa ta lé o, but wọ́n ti rí tà. So wọ́n tó di on the 1st of this month àti 1st of 5th, the boy called me, and I don't, you know, normally I change my phone. When you change your phone, if I don't record those number, it will bring that person's number, like just number, no name. I saw that it's a Nigerian number. I pick, I said, "Who is this now?" Normally, because I know they trouble you from home, they call for, you know, nonsense things like that. I said, "Who is that?" I shouted. Ó wá lóhùn, mo ní ìwọ wo ni? Ọlọ́run ló ń jẹ́ mi ni. Wọ́n lóhùn dá mi. Ó ní kí ni mo ní kí ló ṣẹlẹ̀? Normal bọ́ọ̀mù mi ṣe rí náà, mo ní kí ló dé? Mo ní báwo ni, báwo ni, kí ló ṣẹlẹ̀? Ó ní òun kàn ní kóun, mummy òun sọ pé kóun sọ fún mi. Mummy ẹ̀ tó gbowó tó wá pa fóònù yìí o. Ẹ máa gbọ́ o. Ó ní mummy sọ pé ẹ wọ́n ní mo ń béèrè àwọn pé nǹkan tí máa fẹ́ báwọn sọ tí máa fẹ́ fi ránṣẹ́ tó kí n fóun. Mo ní kí ni? Mi ò béèrè ẹ o. Mo ní mi ò béèrè, mi ò lè sọ pé mo fẹ́ fi nǹkan kan ránṣẹ́ sí o. You know, anytime they need money like that, they call. Ọmọ yẹn tó máa lọ sílé mummy lọ ṣọdún, òun ló pa fóònù sí. Ó ti ẹ̀ dá ìyẹn rí i pé tí ó bá jẹ́ ilé bàbá wa ni wọ́n tí wọ́n tà tó fẹ́ lọ gbé yáwó sí àbí tó náà fi gbowó sí. Tó bá jẹ́ àwọn kankan fúnra wọn ló ṣiṣẹ́ báwa ṣe ṣiṣẹ́ tá a ná fáwọn. We work our own money. Ẹ jẹ́ ń gbọ́ o. Bóyá àwọn èèyàn wá ra mọ́tò lọ́wọ́ mi, ọ̀ mo ṣiṣẹ́ ìlú ọ̀dà iṣẹ́ tí mo rówó tá a ná fáwọn èèyàn yẹn, àpá fóònù tó torí ẹ̀ àti wọ́n mọ́ta. Àwọn experience tí mo ní nísìnyí tó jẹ́ kínú mi máa dùn, tọkàn mi balẹ̀ pé kò sí ìyá aláyẹ. Ọlọ́run dáríjì mi, má jẹ́ sọ ìyá aláya. Kò sẹ́nìkan tó kàn lè déédéé sọ fún mi pé wá fún un lówó. Ó ti yé yín, kò sí, because ẹlòmíì àròbó yóò ń gbọ́n gan bọ̀ kò gbọ́. Ọlọ́run fi ń ya ẹ̀yà sàtánì ni, ó dẹ̀ fi olúkálùkù wọn aráyé. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So ọmọ yẹn wá pè mí, bó ṣe sọ fún mi níjọ́ yẹn tó sọ̀rọ̀ yẹn, inú mi mo ní kó mi ò pé mo ti mọ̀ pé owó ló ń béèrè yẹn.
And each time tó bá ti ní ìdí owó bẹ́ẹ̀ yẹn lọ́ máa pè mí ìtẹ̀fẹ́ kẹ́nìbọ̀dì pè mí. When they need money like that, they call me as if I'm a fool. I don't want anybody. If you know you are calling me because of money, don't call me at all. You want to ask me for money, don't call me. Because each time, má bínú o, each time tí bá ní problem, ará àta ni máa rí irun. Tí bá sunkún, ará àta ló máa ń console mi. Tí bá sunkún gan, tí mo nílò owó, ará àta ló máa ń fún mi. Ará ilé ò fún mi rí. Tí bá dẹ̀ rí ẹ̀rẹ́ jẹ́ wá máa sọ̀rọ̀ mi lọ́wọ́ mi, ọ̀rọ̀ tí mo sọ pa wọn yẹn. Mọ́mì mi wá sọ fún mi níjẹta. Wọ́n wá ní ẹ ìgbà tèmi ìgbà tó ó wá ń sọ fún mọ́mì pé ìgbà tó ń pè yẹn, nígbà tó ń sẹ́dọ̀ owó sàkàtẹ̀ pé òun pè mí fowó, èmi ṣe lèmi pa fó, èmi pariwo mọ́ òun. Ah, so mi ò wá mọ̀ pé wọ́n máa sanwó fún wọn sí ẹjọ́ ilé yẹn bí èmi mò ń ṣe lọ. Wọn ò sọ fún mi kán tó ta ẹjọ́ ṣó lè ní wọ́n jà bó lè kọ́. Mo wá dá wọn lóhùn wá ní pé inú bí mi gan, mo ṣépè fún. Yes, inú bí mi, mo ṣépè fún. Mo ní kí ìyá ìyá ẹ̀, mo ní kó sọ bẹ́ẹ̀ fún. Number one, nígbà tí mo kọ́kọ́ rí owó pé wọ́n rajà lọ́wọ́ mi ní Canada pé mo kọ́kọ́ rówó, òun náà mo pè, mo fún lówó. Mo pe gbogbo ọmọ ìyá ẹ̀ méjì ni wọ́n, obìnrin kan, ọkùnrin kan. Mo pe òun, mo fún lówó. Mo pe ẹ̀gbọ́n ẹ̀, mo fún lówó. Ìyá ẹ̀, mo pè, mo gbé kúrò níbi tó wà, mo fún lówó. Mọ́mísì mi ṣe kàn pọ́ ṣàbí tó bá ṣe dáadáa, tí bá dẹ̀ lówó mi ní jáde fún ìyá kankan. Mo fún mọ́mì. Àwọn àbúrò mi, both mother side, mo fún wọn lówó. Ayé tí mi èyí ọkùnrin tó gbé létà ẹ̀, mo fún lówó. Tí mo ṣe pé pẹ̀lú bó ṣe gbé mi lọ pé kọ́ lọ dúbú ọ̀tá rẹ̀ sọnù, kì í ṣe mi. Mo pè, mo fún lówó. I call all of them. Èmi mo ṣiṣẹ́ o, mi ìgbélé bàbá tà, mi ìgbélé ìyá tá o. Mo fún gbogbo wọn lówó. Ọmọ yẹn wá sọ fún mi, ọmọ yẹn ti gbélé mi rí o, tí mo sọ pé kò mọ̀ pé iye mi kọ́ ló ń ìyá nǹkan ló ń bá sọ̀rọ̀ jọ ẹ̀ táṣírí ẹ̀ tuntun lọ tó wà dá padà fún yẹ. Nígbà tó ń gbélé mi, gbogbo oúnjẹ tó wà ní pọ́ọ̀tì, ó máa parí ẹ̀ lẹ́ẹ̀kan. Oúnjẹ bastard oúnjẹ. Tẹ bá ráwọn tó jẹun jù láyé, kì í ṣe oúnjẹ ló jẹ́ kí èèyàn sanra o. Ọmọ yẹn ò sanra, ìyẹ́ ò sanra. Wọ́n jẹ bastard oúnjẹ. Ẹ wo oúnjẹ kékeré tọmọ mi bù sínú abọ́ yẹn, ẹran tí mo sè sínú pọ́ọ̀tì yẹn, bí ẹran yẹn ṣe wà ń sí tábà lálejò kó bá wa jẹ́, àbí àlejò ó lálẹ́ fẹ́ ní Ọlọ́run làlejò wa, ẹ̀mí mímọ́ nìkan ni. Ẹran yẹn lè lo 2 weeks sínú freezer, a gbọ́dọ̀ gbé lára ẹ̀ sínú freezer because we don't eat like that. But tó bá wà mí, tọmọ yẹn bá wà mí bẹ́ẹ̀, oúnjẹ yóò lè lo ọjọ́ kan, ó máa jẹ́ tán. Tẹ́ mo máa ń sọ fún yín, àwọn tó bá tòṣì jù láyé ló ń jẹun jù. Mi ò bólóṣì o. Ẹni tó rí ẹ̀ bá máa burú láyé, àwọn ló ń jẹun jù. Wọ́n jẹ oúnjẹ bastard oúnjẹ. Ọmọ tí mo sọ yìí. So ó wá sọ fún mọ́mì, ìgbà tí mọ́mì wá ń sọ̀rọ̀ fún mi, ó wá ní ẹ pé òun kọ́ òun pè ní, èmi pariwo mọ́ òun. Èmi ò wá mọ̀ pé owó máa dé sọ́wọ́ wọn. Ẹ jọ, ṣówó tó dé sọ́wọ́ wọn, ṣówó wọn ni, ṣóògùn wọn ni? Ṣé ìyá ẹ̀ ló ṣiṣẹ́ àbí bàbá ńlá ẹ̀ ló ṣiṣẹ́? Èyí tèmi ti ń fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni mo ṣiṣẹ́. Ìmí nǹkan tí mo fún wọn lọ́mọ sọ pé bàbá ọmọ ẹ̀ ló ṣe nǹkan kan. Bàbá ọmọ mi, ṣe bàbá ọmọ mi ló ṣiṣẹ́? Ṣe bàbá ọmọ mi tó wà láti side mi? Bàbá wọn wá bèèrè lọ́mọ mi, mo ní ìyá láyé ẹ̀ mi. Mo ti ẹ̀ gbàgbé pé mọ́mì gan ìyá láyé ẹ̀ ni, pé ìyá láyé ẹ̀ ni, ìyẹn mi pé ìyá láyé. Mo bèèrè lọ́mọ mọ́mì jẹ́, mo ti gbàgbé pé mọ́mì ló bí, pé mọ́mì náà ló dẹ̀ bí, pé òun ló bí ìyá láyé. Mo wá ní, mo wá bèèrè lọ́wọ́ ẹ̀, Ọlọ́run, bí mo ṣe ń sọ, mo sọ yìí. Mo ní kó bá mi bèèrè pé, mo ní ẹ bá mi bèèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé ìyá láyé ẹ̀ ló ṣiṣẹ́ owó sọ́wọ́ mi? Mo wá bèèrè lọ́wọ́ mi pé ọjọ́ tí ní beginning of this month tí mo pariwo pé mi tí ìròwó lé sọ, tí mo sunkún, tí mo gbẹnu sókè bí ẹnu ajúwèlé yẹn, tí mo gbẹnu sókè bí ẹnu ajúwèlé, tí mi ò sùn lóru yẹn, pé mi ti sanwó lé tí mo gbé, mo ń bọ̀, mo máa sọ kọ̀ọ̀kan fún yẹn. Ọlọ́run jẹ́ rántí. Kò mọ̀ sẹ́ni tó pè mí ní family mi. Àbúrò mi tó pè mí, tó jẹ́ tó tẹ̀lé mi, tó pè mí, ó fi mí ṣe ẹ̀yẹ́ ni. Ó fi mí ṣe ẹ̀yẹ́ nígbà tí gbogbo wọn ń gbé sórí Facebook, tó ń gbé tó fi, ó fi mí ṣe ẹ̀yẹ́ ni. Mo wá bèèrè lọ́wọ́ mi ṣe ìyá alájẹ. Mo wá sọ nígbà tí mo mi sọ̀rọ̀ yìí, mo ní ọjọ́ tí mo pè, tí mo fún lówó, mo ní ṣé mo pè yín síbẹ̀ àbí ìyáláyẹ èyí tí mo ṣe sẹ́yìn, ṣé ìyáláyẹ ló ṣiṣẹ́ sọ́wọ́ mi àbí bàbá ńlá bàbá ẹ̀ ló ṣiṣẹ́ sọ́wọ́ mi? Ṣe bèèrè lọ́wọ́ mọ́mì ní sí ìgbàgbé pé mọ́mì mi ló tiẹ̀ bí ìyá ẹ̀. Ọwọ́ mọ́mì mo ti ń bèrè nígbà tí mọ́mì mi ń jíṣẹ́ fún mi pé ó ní ẹ̀mí sìn wọ́n wá sanwó sìn, èmi wá pa àwọn pa fóònù, ó pa fóònù. Mo wá bèrè ṣe bọ́wọ́ tèmi lèmi ṣiṣẹ́ fún mi, pé èmi ni mo ní owó yẹn. Àwọn ilé wọn jalè ni wọ́n wá tó pa fóònù. Owó tó pa fóònù sí, tí bá fẹ́ wò, tí mo fẹ́ wò, tí mo fẹ́ máa wò wọ́n, there is nothing God cannot do. Tí bá wò wọ́n ràn, tí mi ò bá wọn sọ nǹkan sí, ṣé owó tó ń gbà ìbá ìgbà kó jẹ́ ìgbà 25 million ẹni wọ́n sọ fún wọn, àbí kó tẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣé tí wọ́n bá gbà wọn nínú tán? Tó lówó tí wọ́n ṣiṣẹ́ fún ni wọn ò dẹ̀ ready láti ṣiṣẹ́, wọn ò lè dolówó tó torí ẹ̀.
Ọmọ yẹn ní ẹ̀ ń sìn níjọ́ yẹn, òun fẹ́ pè mí ní torí òun fẹ́ lọ sí school. Ẹ̀ kò kó òun pè mí, kó sọ pé tèmi bá ní o kémi fóun. Mo lè wá bèèrè lọ́wọ́ pé ńjọ́ tí ọmọ mi Ṣọlá yẹn gbà tó wà nílé, gbà tèmi wà ní problem, ìyá ẹ̀ fẹ́ mọ Ṣọlá pa. Ìyálà yẹ ẹ̀, mo tún wá bèèrè pé ìyálà yẹ ẹ̀ wo ló fún, kọ́ bá mi sọ fún pé ìyálà yẹ àti bàbá làbàbà ẹ̀ wo ló fún ọmọ tèmi ní owó rí láti wá lọ sí school, tó fi jẹ́ pé ó fẹ́ lọ sí school. Àwọn tó lọ school ní Nàìjíríà gbogbo wọn tí ìríṣẹ́ fi ṣe. Tó wá sọ pé owó school òun wá káàkiri, ó wá fẹ́ kọ́ mọ́lẹ̀ ní kọ́ọ̀kù sọ fún o. Tó bá jẹ́ pé owó rò pé owó tó máa fi lọ yunifásitì òun ló ti rí yẹn, tó bá kàwé yẹn, àwọn tó kàwé gan tó yẹ pé wọ́n lọ yáwó elépo lówó onírú tó fi lọ yunifásitì, wọn ò tí ì ríṣẹ́ fi ṣe. Àbí sí ìyàwó owó ìyàwó gan tó yẹ pé ògùn ìyá àti bàbá wọn ni, wọn ò tí ì ríṣẹ́ fi ṣe. Tí wọ́n bá wá talẹ̀ tó ta òkú nísìn, mo ní kí ló mú ẹ, kí ló fún ẹ ní àìdí ẹ pé ó máa parí school yẹn kó tó di pé òkú dànù? Mo ní mo sọ fún ìyá, mo ní ẹ̀yin lẹ bí mi ti gbàgbé pé àwọn ló bí ìyá ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé wọn kì í fọ ewu ẹkún rajà rí o, torí lójú wọn báyìí wọ́n máa fẹ́ pé most of them ló wà lábẹ́ fake account tó máa sọ pé àní fún bẹ́ẹ̀ ojú ló fi gẹ̀ jẹ́ òní kan, ebi máa pa wọ́n ni, ebi ò ní pa wá. But kò sí ìyálà yẹn tó bá bí ire náà sì bó ṣe wù mí sí, mo lè sọ fún wọn pé kí tí bá lówó, wọ́n sọ pé kí n send account number, tó bá ti pé 200, máa fún àwọn èèyàn lówó. Tó bá fún mi lówó, kí n fún àwọn èèyàn. Máa ń ṣe dáadáa lórí Facebook, wọ́n á ní ká bá wọn fún àwọn èèyàn lówó lórí platform yín. Wọ́n ti mo ti ṣe rí fúnra mi, àwọn èèyàn lè ti lo platform rí láti fún àwọn èèyàn, reach out to people. Ó ti yé yín? Àwọn èèyàn tó ní èrò jù lórí platform lórí Facebook yìí, owó ni, torí àti mọ̀ pé owó ni wọ́n fi ń rà á. That is owó yẹn mi pé wá fún wọn lówó, ìbàjẹ́ 2,000 bá ti ń fún wọn regularly, wọ́n máa regular lórí page ẹni, wọ́n regular lórí àkáǹtì ẹ. You understand me? Tí bá lè fún ará àta, tí bá fún àwọn èèyàn níta, tí mo fún àwọn less privilege lẹ́gbọ́n, kò sẹ́ni tó lè bí mi, torí majority of time tí bá ní problem, ará àta ló máa ń lomi jẹ́ ènìyàn, ará inú ilé máa tún pa mí lẹ́kùn ni. Most of problem tí mo ní, àwọn problem yẹn, tó bá sọ pé kára lé gan ṣèkà fún ẹ, tó bá ṣèkà yẹn ẹ, tó bá gba iṣẹ́ yẹn ṣe, ìkà wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. You get what I'm saying? Ìkà ó wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Mo lè jẹun tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa sọ pé mi ò fẹ́ kí wọ́n rọ pé wọn ò tọ́jú ilé. Èmi kọ́ lọ́lọ́run tó ń tọ́jú èèyàn, kò sẹ́yìn kankan. Ọlọ́run dá oníkálukú kó ran rẹ̀ lọ, kó ṣe dáadáa fún ẹ̀, kó ṣiṣẹ́ tó bá ti tó àkókò tó ṣiṣẹ́. Tó bá bímọ, take ọmọ ẹ. Tó bá lẹ́wà less privilege, tó o bá ní oore ọ̀fẹ́ láti ṣe, tẹ́nì kan bá tún ṣe pé ò ní máa claim pé o lọ́gbọ́n ju ẹni náà lọ. Ó ti yé? Ò ní máa claim pé o lọ́gbọ́n ju èèyàn àbí kò kàn wise. Ẹ wá jẹ́ n sọ story yẹn tán. Ṣé ẹ rí ọjọ́ tí mo fi lanu bí ẹnu ajúwèlé lórí Facebook níjọ́ yẹn lọ? Early this month ni o, early this month. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo ní mi tí ìsanwó lé. Ṣé ẹ rí ẹnìkan wá béèrè account number mi, Nàìjíríà account number mi. Bí mo ṣe fún ní Nàìjíríà account number mi, ó fún mi ní ₦35,000 owó Nàìjíríà sínú àkáǹtì ẹ̀. Bó ṣe fún mi báyìí, mummy mi ni mo send ẹ̀ sí. Mo send pé kó lè má tán bẹ́ẹ̀, mo send 25,000. Ó ti yé yín? Kò sówó kankan ní àkáǹtì yẹn. Mo wá ní kó bá mi fún Jùmọ̀kẹ́, àǹtí mi yẹn, ẹ̀gbọ́n mi tí ọmọ ẹ̀ pa, tó fún wọn lówó, tó lọ ta lé, tó ń pa, tó wá pa fóònù yẹn. Mi ò mọ̀ pé wọ́n ń pinnu láti ta lé o. Mi ò mọ̀ pé wọ́n ti fẹ́ẹ̀ ta lé o. Mi ò mọ̀ pé wọ́n wà lórí ọ̀rọ̀ lé o. Mo ní kó bá mi fún òun 10,000. Iye tí mo ní ni mo sọ. Tó bá jẹ́ pé wọ́n fún mi ní 100,000 jẹ́ àbí 150, bí mo ṣe máa fún mummy náà ní 150 50 nìyí, àbí kí n fún wọn 70 pé ọdún bọ̀ ẹ manage ìfiṣọdún bẹ̀ o, ẹ fún Jùmọ̀kẹ́ lélẹ́yìí o. Bí mo ṣe máa pín ní àwọn ni mo kọ́kọ́ rò. Bó ṣe fún mi náírà, bó ṣe fún mi náírà báyìí, tí wọ́n ní mo kọ́kọ́ rò. Àwọn tí mo rò títí wọ́n yìí, 10,000 yẹn, mummy mi á dẹ̀ ti fún wọn ní, á ti fún 10,000 yẹn kó tó ti kú wá gbowó yẹn. Àwọn tí mo rò títí wọ́n yìí, wọ́n rò tèmi, wọ́n rò tọmọ mi ìṣẹ́jú kan báyìí. Gbà tí mummy wá ń sọ fún mi pé ó sọ pé ńgbà tó ń pè mí yẹn, bó ṣe pè mí ní ọjọ́ yẹn tí mo ti rò pé owó ni wọ́n nídìí yẹn, ìyẹn ni mo ṣe lẹ́pọ̀ òkè iye tó wà nílẹ̀ rèé o. Mummy, ọ̀dọ̀ mummy náà ní kí mummy má rò pé mo máa mọ̀mọ́ send mummy sí ẹlòmíì gbà mí. Mummy, ẹ bá mi fún àǹtí yẹn ní 10,000. Bóyá wọ́n ti fún 10,000, wọ́n ti fún, wọ́n pè mí, wọ́n làwọn ti fún 10,000. Few days later ni wọ́n wá lọ gbélé, wọ́n ní wọ́n ti talé, wọ́n talé, wọ́n wá gbé ilé yẹn. Ẹ wá ti gbọ́ rí, èmi ni mò ń ṣe ilé yẹn. Àwọn méjì wá ní lọ́kàn láti jẹ owó ilé yẹn. Tó bá jẹ́ pé mo ti agree pé ókè o, mo fẹ́ gba ẹ̀tọ́ tèmi, wọn ò fẹ́ fún mi. Àwọn méjì yá agree ní láti tà, kán dẹ̀ lù ní jìbìtì, kán dẹ̀ jẹ́. Àwọn ilé ìkẹ̀dẹ̀rẹ̀ wọn ò bá mi ṣiṣẹ́. Canada kẹ̀dẹ̀rẹ̀ ó máa yí sí òkè, má ní kò yí sí. Gbogbo nǹkan kò máa yí sí fún àjàjà fún àwọn tí wọn ò bí síbí.
Kò easy, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kó easy fún mi, kó easy fún àwọn ẹlẹgbẹ́ mi míì tó wà níbi tó ń ṣe dáadáa, tó wá láti jẹ́ kó lè easy fún wọn. Tó ń bá send owó sílé, ẹ lọ wo tough time Canada la wà yìí. This is a time of Canada that used to be tough for everybody. Time wo nìyẹn? Apart from pé owó, apart from oúnjẹ, during winter tí snow burúkú bá ń rọ̀, nobody want to go out, but some people, they will force to go. Thank God pé a ní mọ́tò kúrúpẹ́ kan tá a fi ń jáde. Tí mo bá dúró ń gbà mí, bàbá ìmọ̀lọ́rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi wá tọ́pẹ́, because ìgbà tí mo dé ní 4 years ago àbí 4 years plus ago, bó ṣe máa tutù bí olórí burúkú rèé. Ibì kan tí mo ti lọ ṣiṣẹ́ máa tán fún mi lówó máa wọ́n máa ń kọ iṣẹ́ sílẹ̀ báyìí ní during snow tí òjò máa ń rọ̀, ìgbà yẹn ló máa ń dangerous. This is a tough time for Canada, winter time. Torí ẹ̀ tó bá ti di pé wọ́n parí winter bá, everybody máa bọ́ra lẹ̀, nínú wọn máa dùn. It's a very difficult time. When you working, you are driving, you don't be careful, you can have accidents. When you are walking with your feet, you don't be careful, e knock you down and you break your head, you break your leg. A lot of people can die through this. So it's not easy as you think. You understand what I mean? Now, some people will be there when you are working in Canada, or you have something inside in the back home, they'll be planning to crook you, to steal from you, to make you like, you are a fool. And they will be thinking, "Ah, kò lè wálé, kò lè fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wálé," because àwa la wò la wà ń bẹ̀ là ń possess. Let me now tell you, a time is coming tí àwọn èèyàn tó wà nílùú òyìnbó bá pariwo pé nìkan jà òun lólè Nàìjíríà, tí wọ́n máa gbé ẹni tó já olè yẹn, tí wọ́n máa kàn má gbélébù. Kì í ṣe Jésù ni wọ́n máa kàn mọ́ ńgbà náà. Àwọn tó jalè yẹn, a time is coming tó yẹ pé àwọn èèyàn tó wà nílùú òyìnbó tó bá lè complain pẹ́rẹ́ pé ẹnìkan wà ní Nàìjíríà ó jà wọ́n lólè, olè owó, olè nǹkan kan, òkúrùkù wọn ìwọ́n wí ọ̀dí ọ̀dà, wọ́n máa kàn wọ́n mọ́ àgbélébù. Kì í ṣe bẹ́ẹ̀ ni ègún dẹ̀ ní fún ẹni tí a bá ti kàn mọ́ àgbélébù. A time is coming like that. Àwọn tí èmi ń ro tí wọ́n yẹn, they don't think anything. Ẹ wo nígbà tó gbowó tó, ẹ wo complain tó lọ sọ fún mọ́mì wípé èmi ń kọ̀bà tó ń pè mí yẹn, èmi sáré, èmi kàn pariwo mọ́ òun. Èmi tó yẹ pé ṣé mo pariwo nìkan, èmi tó yẹ pé mo ń sun ẹkún, ẹwọ ẹkún tí mo sun lórí Facebook, ṣọ́jú wọn fọ́ ní inú wọn dùn ní. Lẹ́yìn sí wọ́n máa wí pé wọn ò ní lè ro oúnjẹ jẹ. Adúpẹ́ fọlọ́run àti ìdèmí tá a lọ́bọ̀ tá a máa débẹ̀ dandan ni, because èmi ò bá tèèyàn jẹ́, kí táwọn èèyàn dára lèmi ṣe. Gbogbo nǹkan tí mo dẹ̀ ti ṣe sílẹ̀ náà ní dára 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 dára. Ọlọ́run kò ní fìyà jẹ mí pa, kò ní jẹ́ káwọn èèyàn aláìmoore tí a ti ṣe dáadáa fún láyé, tí wọ́n bìlí pé wọ́n ní agbára láti ṣèkà fún wa, Ọlọ́run ò ní jẹ́ kí ìpinnu wọn búburú kó ṣe lórí ayé wa. Èmi ro dáadáa ní tiwọn o. Ẹ wo nǹkan tó wá sọ fún wọn sí tó sọ pé ní last ní month yìí ni o, ọjọ́ tí mo sunkún yẹn, 3 days later ló pè mí fún owó o, tí mi ti sanwó ilé mi, tó jẹ́ pé lẹ́yìn náà ni mo ké lórí bíbà ló ṣẹ̀ wá béèrè ni wọ́n ṣẹ̀ wá dáwó fún mi láti owó ilé last month, sọ pé lòun béèrè owó lọ́wọ́ mi o, and they see it o. Tá a bá ṣe chat tán, yàtọ̀ sáwọn tó máa gbé chat tó máa lọ kọ̀tẹ̀ tó máa sọ́dọ̀ owó fúnra wọn, tó máa monetize ẹ̀ tán, jẹ́ káwọn rí monetization gbà. Ẹ wo bá family mi wọ̀nyẹn, ẹ lè rí gbogbo wọn ló wà lórí Facebook, wọn lè ṣe ẹ̀ fíjọ́ yìí. Àwọn ará àtàbí kọ́ wọ́n kàn fẹ́ ká máa ṣiṣẹ́ ní ká má rí nǹkan kan kó jọ. Torí ẹ̀ ilé tó ní wọ́n tà yẹn, wọn bá wà padà gbowó sí, torí ó máa boomerang lórí wọn, kò ń ṣe rọ̀, ó máa boomerang. Ó ti wá fún wọn níṣẹ́, wọn ò ti tilẹ̀kùn mọ́ra wọn sí, torí wọ́n ti bìlí pé ìyá máa jẹ Bọ́lá àtọmọ ẹ̀ pákó dẹ̀ ní rí bẹ́ẹ̀, torí pé àwa ò sọ pé kíyà jẹ ẹnikẹ́ni. Àwọn family yẹn, wọn ò warrant ká ṣe dáadáa fún wọn mọ́, torí a ti try, wọ́n dẹ̀ ṣèkà fún wa ní both right, front and back. Ó dẹ̀ ṣojú ayé nígbà tí àwọn èèyàn síbẹ̀ à ń sọ, wọ́n tún ṣe nígbà táwọn èèyàn tún ti mọ̀ wá, tí wọ́n tún ti mọ̀ wọ́n, á ní wọn ò máa dá, wọ́n máa ń ṣe báyìí, wọ́n máa ń ṣe báyìí. Nígbà yìí ó dàbí pé rọ́ọ̀nù nísìnyí wọ́n tún ti ṣe. Ta ló máa sọ fún mi sí pé you cannot eat on live chat? In fact, if I don't want to eat on live chat, ṣe bẹ́ẹ̀ mi rẹ̀ lé rice kékeré tán fún mi sí, torí mo ti mu drink dáadáa, mo eat ẹ. Ọjọ́ tí n bá ra, ọjọ́ tí mi bá róúnjẹ jẹ náà, mo ti sọ ọmọ ní mi ìtí róúnjẹ jẹ mi tí mi ìgbúdọ̀ sọ pé mi ìróúnjẹ jẹ gan kí wàá máa sọ fún yàn. Tí bá sọ fún wọn pé mi ìróúnjẹ jẹ gan, inú wọn máa ń dùn mí. Ó ti yé ẹ̀yin èèyàn, kò ṣe pé àfihàn press, torí àwọn tó bá gba owó tiwọn, owó yẹn tó bá ní kó ta lé o, pé ó tiẹ̀ gé o, bóyá àjọjọ agree pé kó ta lé o, ní agree pé kó ta lé o, Ṣèbówó tí mo kọ́kọ́ ná síbẹ̀ ni wọ́n máa kọ́kọ́ san. Wọ́n wá ní ká wá pín owó àwọn ọmọ bàbá, but àwọn méjì wá ta lé. Ǹjẹ́ kìí ṣe olè paraku nìyẹn? Kéèyàn máa jalè lójúkorojú, kó dẹ̀ tún máa ṣakọ pé àwọn jalè. Ta ló fẹ́ máa wọn? Ta ló fẹ́ mú àwọn? Wọ́n dẹ̀ máa count gbogbo àwọn èèyàn bí àwọn èèyàn bíi pé wọn ò lọ́pọlọ. Wọ́n wá count ara wọn bí ọlọ́pọlọ, bíi pé ọlọ́pọlọ nìkan ló lè ṣe. Kò mo ṣe sọ pé ibi tó bá ti dára, àwọn èèyàn gidi ló dá ń bẹ̀. Ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn, ilé tó dá, àwọn èèyàn gidi ló dá ń bẹ̀. Àwọn èèyàn tó ṣe dáadáa nínú ayé fún àwọn èèyàn, kì í ṣe tó bá tèèyàn jẹ́, because wọ́n ṣe wà yẹn. Nígbà tí mo sọ pé eléyìí sọ pé kán lọ ya ẹnìkan wèrè torí kan mi lórí nísìnyí báyìí, ṣé tí wọ́n bá tẹ̀mí, wọn ò lè pa mí sọnù, wọn ò lè fi májèlé sóúnjẹ fún mi. Àwọn tó ṣe nǹkan báyìí, ṣé wọn ò lè ṣe? Ṣé sórí ìta sọ́ọ̀sì, ṣé àparọ́ mẹ́nikẹ́ni? Ṣé àparọ́ mẹ́nikẹ́ni? Wọ́n dash mi lówó, owó tó dash mi tẹ̀mí ń sunkún. Àwọn ẹlòmíín fún mi lówó gan, wọ́n yìí ṣàánú fún mi. Ẹ jẹ́ ìsọ̀ kọ̀ọ̀kan fún yín, torí ọmọ ni wọ́n ìrò mọ́ mi pé ọmọ yẹn, in fact, tó ń bá fún lówó sí àwọn family yẹn ni gbà tó kọ́kọ́ fọ́mọ mi lówó nígbà yẹn, kí n sọ̀rọ̀ yọ lówó jọ yẹn. Àwọn tó wà Nàìjíríà, mo kọ́kọ́ yọ owó fún bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ ń ro tiwọn báyìí. Ọmọ tó ń fún gan, mi ò ní kó yẹ kí n jẹ́ kọ́mọ yẹn fowó s'account ẹ̀, mi ò jẹ́ kó ní nǹkan kan fúnra rẹ̀. Ó mo ra nǹkan fún o. I take care of my daughter. That's why when I have money, tọkọ mi bá balẹ̀, I take care of my daughter. I yes, because ọmọ tó dára tó tì wà níbẹ̀ fún mi ni. Ọjọ́ tá a bá jẹ, ó máa wà, kò ní worry. Tá a bá jẹ, kò ní worry. Oúnjẹ kékeré tó kù sínú àwọn oríṣi gbogbo oúnjẹ tá a ti yẹn, ẹran kan ló mú, ẹran kan yẹn kò jẹ tán. Ẹran kan tó mú fẹ́mi náà, òun náà mi ti jẹ tán yìí. Ó ti yẹ yín. Cake yìí sìn, ó lè lo ọdún kan bẹ́ẹ̀ tá a bá wá bá a ṣe máa ṣe. We don't eat like that. Àwọn èèyàn tí ò bá wá ṣiṣẹ́, wọ́n á jẹ́ bí ẹni máa kú, wọ́n á jẹ ayé tó lè jẹ. Ìwọ máa ronú pé òtí ìfẹ́ nìkan lówó tí ìbá jẹ́ pé wọ́n náà ta lẹ́sìn tí wọ́n ta gbogbo, tí gbogbo wọn pa fóònù, tí wọ́n pa fóònù mọ́ mummy gan, má ti máa wò pé kí ni mummy máa fi ṣọdún. Kò sọ́mọ mi lọ́dọ̀ mummy, àdúrà gan àrípa àgbàdédé lọ́dọ̀ wọn, kò sí kankan. Ẹjọ́ ní sáà nǹkan tí mò ń sọ. Most of the time, táwọn kan bá jáde náà ti pé ẹni tó sọ̀rọ̀ family ẹ̀ tó sọ̀rọ̀, majority of them, àwọn tó ń gbé ọ̀rọ̀ lọ fún rẹ̀, wọ́n fẹ́ kán máa sọ̀rọ̀, kán máa cover gbogbo heart wọn, kán máa cover gbogbo nǹkan táwọn bá ṣe tí ò bá dáa. Wọ́n máa wò kí káwọn bá dénú ẹnu sàn. But àwọn èèyàn tí ọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀, àwọn ọlọ́gbọ́n mọ̀. Tó pè náà bá tún sọ̀rọ̀, àwọn ọlọ́gbọ́n á tún mọ̀ pé òpè lélẹ́yìí. Níjọ́sí ńgbà tó di ní January ọdún tó kọjá, by this time last year náà, bí mi ṣe ń pe account number jáde nìyẹn. Ó tiẹ̀ ní gẹ̀ẹ́kan, ọmọ àdúgbò náà ní bá fún lówó, mo ní kó máa kó pín fáwọn èèyàn. Mo pín bí 1 million last year December. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo dẹ̀ ní kí ìkan, mo send bíi 350 sọ́dọ̀ ẹnìkan, mo send 350, mo ṣáà send owó 250 kan, mo send bíi 600 sọ́dọ̀ ọ̀gá ẹ̀kan báyìí. Ìkan náà mo send owó sọ́dọ̀ ẹ̀. Pàtó ń pín, gbogbo àwọn tó pín owó fún ara wọn ni. Tó bá fún yàn ló kọ́ náà, kò lè lọ pé wọ́n Canada yẹn. Mo wá sọ fún àwọn èèyàn láti ẹ̀, mo ní Canada sọ pé tí mi ì bá stop láti máa pín owó mi àti láti máa fún àwọn èèyàn ní gift, pé wọ́n máa stop láti fún mi níṣẹ́ o àti láti fún mi lówó. Ṣó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Kò sí anybody tó sọ fún mi gbà yẹn. Ṣó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Because everybody, kì í ṣe pé bóyá wọ́n láhùn, but everybody kàn ti wò pé báwo lè ṣe máa take girl like a fool, and I'm not a fool. I'm not a fool. Ní last year yẹn, mo sọ ní on the first, bí bá gbàdúrà fún wọn tó máa tó fún wọn lówó. Nínú àwọn tó gbowó yẹn, mú mi, àwọn ẹbí, àwọn family mi máa wà ń bẹ̀. Gbogbo àwọn tó gbowó yẹn, kò sí kan nínú wọn yín sìn tó máa ṣe ẹ̀ṣọ́ mi, yàtọ̀ sí pé àwọn tó máa ṣe ẹ̀ tó máa lọ fi gbowó. Bí mo ṣe sọ pé kán pé 200 yẹn, tán bá rí pé àwọn mẹ́ta bíi márùn tó ti send account number síbí sí, ti bá san 10,000 yẹn fún ẹ, máa rí pé gbogbo platform mi máa dàrú sísìn. Ẹ máa rí pé confam àwọn èèyàn máa ya síbí báyìí, àwọn family mi náà máa wà bẹ́ẹ̀. Gbà tí mo kọ kíní sábẹ́ platform mi lẹ́ẹ̀kan, tẹ́nìkan sọ pé join me 12 o'clock, wọ́n ní kí mo fẹ́ ṣe. Mo ní mo fẹ́ ṣe nǹkan, pé mo dẹ̀ ní gift fáwọn èèyàn, pé ó ti yé bẹ́ẹ̀ yẹn, pé kán dẹ̀ tí bá mi sọ fáwọn family mi náà kán join program yìí, kán join so that káwọn náà lè wá gbà. Lẹ́sẹ̀kẹsẹ̀, àbúrò mi tó tẹ̀lé mi, ó ṣe hi sí mi, ó dẹ̀ kí mi, ẹ̀kọ́ ọdún o. Mi ìdálóhùn, mo ti rí. Lẹ́yìn náà, ẹnìkan náà pè mí, family ti bàbá nìyẹn, àbúrò mi lọ́dọ̀ ìyá mi ni ó kọ́kọ́ ṣe àyè. Ẹlẹ́ẹ̀kejì àkọ́ náà pè mí. Kẹlẹ̀ pé wọ́n wà lórí Facebook, wọn ò lè share fún mi o, but wọ́n lè gbà bí ogun àbí kán rò pé owó kan lọ́wọ́ wọn. Dáṣẹ̀ lè máa rí pé family míì, wọn ò lè lówó kọjá, wọn ò lè lówó kọjá. Olòṣì máa pọ̀ ní family míì gan, olòṣì.
Torí pé wickedness pọ̀ nínú ayé àwọn ẹlòmíì gan-an. Mo mọyì àwọn tó ti pè mí torí pé mo sọ pé káwọn èèyàn, torí pé mo sọ pé mo fẹ́ pé owó yẹn. Kò ń ṣe èmi ni wọ́n fẹ́ràn owó yẹn kankan náà fẹ́ gbà. Ó ti yẹ yín mẹ́yìn. Tí wọ́n bá ní kémi pín owó lórí platform mi sí, tó bá fún mi lówó láti pín, táwọn èèyàn tó máa ń fún ọ lówó láti pín lórí platform, torí pé àwọn kan máa ń wà behind it tó máa ní pín owó èèyàn. Yes, wọ́n ti ṣe bẹ́ẹ̀ dáadáa lórí platform mi. Mo ti solicit owó fáwọn èèyàn dáadáa, wọ́n dẹ̀ fún wọn lówó. In fact, I don't want to mention names, kó má dà pé bóyá èèyàn fẹ́ máa throw shade ní ọdún tuntun. You understand me? Mo ti solicit fáwọn èèyàn dáadáa lórí platform mi. Sáwọn èèyàn dẹ̀ wọ́n turn up láti be on help to those ones and to those people. You understand what I mean? Àwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n, àwọn tó jẹ́ family yẹn wọ́n pè mí. Ṣé mo pé èmi fúnra mi, I don't call because màá tó ti di 25 yẹn, kò sówó, kò yọ, kò sẹ́ nígbà tí àwọn tó ta lé gangan tó yẹ pé owó yẹn tó yẹ pé wọ́n ti wá tà, tó yẹ pé everybody ti accept pé kó láti ta owó tó yẹ kán yọ sádàkà mi. Number one, ìyàwó tí bàbá mi sì fẹ́ tó sì wà láyé, lẹ́yìn tí ọmọ bá pín, wọ́n á fún àwọn yẹn náà ní owó títí wọn. You understand what I mean? Wọ́n á ṣe wàá pín, àwọn ọmọ náà á ṣe wàá pín yòókù wọn. Àwọn méjì ta lé, wọ́n pa fóònù tí òun ṣe lé tí wọ́n dẹ̀ jà lójú kó owó dẹ̀ pa fún àwọn kan dábàá mi kò sí dábàá mi o, èmi kò pè mí o, kò ṣe o. Ṣé èmi ni kí wọ́n máa iṣẹ́ tí ò yí sí bí ní iṣẹ́ tí bàbá ṣe tó yẹ pé gbogbo wa lè gbé yóò ti eyín? Ṣé èmi yẹn, iṣẹ́ tí èmi wá ṣe ní ẹnìkan máa expect pé kémi máa fi bọ́ ẹnìkan tó máa sọ pé kò tún lè ṣe? Ṣé àwọn tó sọ pé wọn ò tún lè ṣe, àwọn wọ́n tún ìwọ ṣe àbọ̀ tún ìta ṣe? Gbà fún Rájí ni gbà fún gbàdá, gbà fún Rájí ni gbà fún gbàdá. Ní ọjọ́ kan náà, mumsy mi pè mí, ó ní kí n try láti gbé ẹnìkan sókè. Mo ní ṣèmi ti dókè ni? Mo ní kí n try láti gbé ẹnìkan sókè. Mummy mi pè mí jọ́nà, mo ní kí n try láti gbé ẹnìkan sókè. Mo ní ṣèmi ti wà lókè? Ẹ tó yẹ pé bí mo ṣe mọ èèyàn, àwọn èèyàn tẹ́mi mọ̀ nínú ayé yìí, tí mo mọ̀ nínú ayé yìí, táwọn ẹlòmíì, táwọn èèyàn dẹ̀ fẹ́ràn mi for real, táwọn èèyàn fẹ́ràn mi, ìyá ẹlòmíì ó máa kúnlẹ̀ lórí awo báyìí àbí lórí ìkúnlẹ̀ báyìí ló máa gbàdúrà pé Olúwa jọ̀ọ́, jẹ́ kọ́mọ yìí máa lọ sókè, kó lè gbé àwọn yòókù sókè, káwọn yòókù lè máa lọ sókè pẹ̀lú ẹ̀. But láwọn ibi tí wọ́n ti bí èmi, tó bá rí èmi pẹ̀lú àwọn nǹkan tó dáa, wọ́n máa bá gbọ́ ẹ̀jẹ̀ ni. Mi tí rí rẹ̀ rí lọ́jọ́ tí mo ti rìn kọ́ ní ìkọlọ́ mi kọ́ dẹ̀ tún gbà yòókù. Mi tí rí rẹ̀ rí, mi tí rí rẹ̀ rí. Experience mi tí mo gádà torí ẹ̀ nígbà tó náà tálẹ̀, mo mọ̀ pé èèwọ̀ ni ẹni tó bá ra abẹ̀ yẹn, èèwọ̀ ló rà. Nígbà tó wò fẹ́ dòkú ní kíákíá, kò dẹ̀ fẹ́ kó ń kú tán kó wò kú sọnù. Ó ti yé, wọ́n ti mọ̀ pé àwọn yẹn lọ wá wàhálà sí ọrùn ara wọn. But imagine kó jẹ́ pé ṣe lájọ agree, wọ́n wá gba ilé nǹkan tó jẹ́ ti others, tó lè pè mí gangan mo ti ń ṣiṣẹ́ bẹ̀. Tèmi bá dẹ̀ gbowó iṣẹ́ tèmi, òógùn tèmi ní tèmi fúnra mi tí mo làágùn lé lórí. Kó tẹ̀ jẹ́ ìyá olówó kan ló wá tí wọ́n sọ pé wọ́n ra mọ́tò lọ́wọ́ mi. Kì í dẹ̀ ṣe ìyá olówó nìkan ló ti wá sọ́dọ̀ mi tẹ́lẹ̀. I have thousands of customers, thousands of my customers. They are not running away from me because I'm bad. They are running away from my family that are bad and terrible. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìgbà tí ìyá olówó máa kọ́kọ́ sá lọ nígbà yẹn, tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe bákan bákan sí mi, ọ̀rọ̀ family mi ló sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, but I won't disclose that today. Ó ní wọ́n ní family mi máa ba ayé òun jẹ́ yàmàyàmọ́, máa ba ayé òun jẹ́ jàtìjàtì. Imagine, imagine kó jẹ́ ẹ wo irú ilé yẹn ní kọ́ ilé yẹn pé kọ́ ilé yẹn ti gbó, bàbá mi kọ́, ó dẹ̀ ti gbó. Àwọn tó kù yẹn ò dẹ̀ wá bọ́n ṣe máa ṣe. Àwọn nǹkan míì wà kì í ṣe ogun, kì í dẹ̀ ń ṣe pé, kì í dẹ̀ ń ṣe pé kì í ní ìwà inú ènìyàn gbà mí, a máa sọ̀rọ̀ aṣọ tọ́lọ̀ máa fi wọ̀ lọ́rùn. Ó ti yé yín. Ẹni mo ṣe ń lanú bí ẹ lajú wẹlé yẹn, Canadian government wọn hate mi, Quebec government wọn hate mi, but wọ́n máa wò pé ìwọ, you are just serving people. Ṣé ìwọ jọ́lọ̀ mi? Who are you? You don't love yourself. Why do you love people more than yourself? Àwọn èèyàn ò sọ̀rọ̀ fún mi pẹ̀lú ẹnu báyìí, but I can read message from people. Ànígbà tó ń fọmọ mi lówó gbà yẹn tí mo màmá sọ pé nìkan láwọn àwọn kan wọ́n máa sọ ní Nàìjíríà pé wọn ò tọ́jú ilé. Ilé wo? Ilé wo ni? Iṣẹ́ tí èmi ti ṣe fáwọn èèyàn, màá máa dárúkọ àwọn èèyàn ní mo mọ̀yán ń gbòòrò mo ṣe fún, mo mọ̀yán nulẹ̀ mo ṣe fún, mo bèèrè lọ́mọ mi, mo wá bèèrè lọ́mọ mi níjọ́ yẹn tó ń bá mi sọ̀rọ̀ ọmọ yẹn pé ó ní mo pariwo mọ́ òun pé mi ò pé mo ní pé mo pariwo mọ́ òun gbà tó ń béèrè owó lọ́mù náà. Èmi ń pariwo lórí social media, tọmọ tó wà lórí Facebook tó rí mi tí mo ń sunkún. Kí lè rò pé pa mí lẹ́kún? Ṣé ìwé wọn fún mi níwèé ni mò ń sọ ni?
Àbí ìwé ni mo sọ pé mò ń pariwo lé? Kí ló bá gbàwé fún tí wọ́n bá fi ara ní ẹ? Àwọn èèyàn nílé lóko, wọ́n fẹ́ kí n kọ́gbọ́n. Wọ́n kọ́ mi ní lẹ́sìn, àwọn ará ilé mi náà kọ́ mi ní násì, wọ́n kọ́ mi ní ẹ̀kọ́ tí ò nice, ẹ̀kọ́ burúkú tí ò nice rárá, tó korò bí jogbo. Tára àtà bá kọ́ ẹ ní ẹ̀kọ́ tí ò dára, tára alé ẹ̀ bá tún kọ́ ẹ ní the same thing, mo ló fẹ́ sá lọ. But thank God pé mo rí Ọlọ́run tí mo ti mọ Ọlọ́run, mo sì ti Ọlọ́run sì ti mọ̀ mí láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kò sẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run tó jó máa tì. Ilé náà wọ́n ti wò nǹkan tó shock tó ń bèèrè pé wọ́n máa ṣe fún mi of the highest order for the end of the year ni shock wọ́n bèèrè pé wọ́n bá ti tabẹ̀ yẹn mi dẹ̀ mú ṣe máa fi cheated, máa fi pé yé. But you know what? Kò sẹ́ni tó ta nǹkan ní nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa fi ṣoríire. Wọ́n ṣe ìbẹ̀rẹ̀ orí burúkú ni wà láì Ọlọ́run gbọ́. Kì í ṣe pé, kì í ṣe pé, kì í ṣe lé mi, kì í ṣe lé ẹ. Ẹni yẹn kú, wọn ò dẹ̀ kì í wú òkú sọ̀tọ̀ báyìí tó máa ń sun òkú jẹ, tó máa ń wú òkú, tó máa ń sun bíi ti ìlú òyìnbó ní àwọn ibìkan ní ìlú òyìnbó. A máa sọ pé wọ́n wú jẹ ní o, wọ́n ń ṣe bẹ́ẹ̀ níbì kan ni wọ́n lọ sún. But Nàìjíríà, wọ́n máa ń sìyàn pé wọ́n máa sọ pé ibi tí wọ́n ti rà bẹ́ẹ̀ sí rè is also part of our culture. Kí ní ẹ̀ṣẹ̀ wà nìkan là ń lò. European, Canada, many countries ló máa ń ṣe pé kí wọ́n bí tó ń sin àwọn siblings èèyàn sí rè o, bàbá ẹ̀ náà sí sí o, òun dẹ̀ ló rà á, òun dẹ̀ ló ní. Ẹ wá mú kinní yẹn, ẹ wá gbogbo ẹ̀, ẹ wá tà á, ẹ wá kóra yín ní ọgbọ́n nasty. Ǹjẹ́ ìjọ torí Ọlọ́run, tọ́lọ́run bá kẹ́ mi lónìí, tí n bá ní owó lónìí, àbí tí n bá lọ́kọ tọkọ mi bá tún balẹ̀ lónìí, ẹ jọ̀ọ́, ṣé nìkan lè blame mi ṣá pé kò jẹ́ kí àwọn ènìyàn rẹ̀ súnmọ́ mi? Ò rò burúkú sí yàn. Ìwọ tó bá ṣe dáadáa, ṣe dáadáa tiẹ̀, kémi náà ṣe ti tèmi nítù ti tèmi. Tí n bá fi wé tèèyàn àti oore tí Ọlọ́run ti ṣe fún mi tó ti count sí ọwọ́ mi báyìí pé gbà, ìwọ ló ní oore yìí, tèmi dẹ̀ máa fún èèyàn kan pé ìwọ náà jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀. Tí n bá ń count ẹ̀, tí n bá ń hug ẹ̀, tí n bá ń take ẹ̀, tí mo dẹ̀ tọ́jú ẹ̀, mi ní máa pariwo pé mi ò lówó lọ́wọ́ láti sanwó lé bọ́, nítorí pé tí Ọlọ́run bá ti fún mi ní owó báyìí, tó bá ti fún mi blessing báyìí, máa máa rò nípa àwọn tó ń ṣèkà fún mi, máa máa rò nípa àwọn tí ò rò nípa tèmi. Àánú àwọn èèyàn tí ò ṣàánú mi á máa ṣe mí. Mo mà kẹ́kọ̀ọ́ gan. Tó bá jẹ́ pé wọn ò ní wọ́n talẹ̀ tí gbogbo wọn palẹ̀kùn dé báyìí sí, tí n bá tiẹ̀ rówó ra rice jẹ lénìí, mi ní túra kábà, mi ní fẹ́ ṣe pé mo jẹ rice. Àwọn èèyàn á bully mi dáadáa. Wọ́n lè ní epo àti iṣu ló jẹ, epo àti iṣu náà. Gbà mí, mo máa lọ ra epo àti máa lọ ra iṣu. Mi ò tiẹ̀ ń jẹ iṣu púpọ̀ yàtọ̀ sí kí n fi gúnyán. Mi ò like tí má dẹ̀ jẹ́ púpọ̀, mo máa ní malaria. Mi ò like oúnjẹ tó wá tó strong jù, tó thick jù. You understand me? So gba mi ìdẹ̀ kí n jẹun púpọ̀ náà, ṣùgbọ́n kò sí bí bò tiẹ̀ fi ń jẹun púpọ̀, wàá lóúnjẹ lè wàá dẹ̀ mú lọ́mọ lọ́wọ́, a dẹ̀ máa ṣáà jẹun. People will bully me. Àwọn dẹ̀ máa yọ̀ pé àwọn inú èmi ń bàjẹ́ tó ti ṣoore ọjọ́ kan fún yín. Àní tó dẹ̀ ń bí àwọn èèyàn nínú tó máa sọ pé inú ń bí wọn ilé náà ni pé búburú àti ìkà tí wọ́n ti ṣe tí wọ́n fẹ́ kí n máa cover. Tí wọ́n bá ṣe fáràta, a máa mọ̀ páràta ni wọ́n ṣe fún mi, ò mọ̀, mi ò mọ̀, but wọ́n ń ṣe ìkà fún mi. Àwọn èèyàn máa ní kí n cover ẹ̀, kí n má sọ. Wọ́n dẹ̀ máa fẹ́ kí n sọ tara àta, ká n sọ tẹlòmíì. In tó bá ti lè mú mi kí n sọ ọ̀rọ̀ ara àta, definitely mo sọ, mo gbọ́dọ̀ sọ tara lé. Ẹni wọ́n máa yọ ètí ike ara ojú ẹlòmíì, ó máa kọ́kọ́ yọ tójú ẹ̀ kúrò. You understand what I mean? Ṣé tí bá wá jẹun kan sísì ní bá ní owó kí n tiẹ̀ kó dání báyìí sí, kó wá ṣẹ́kù dáadáa, kó wá ṣẹ́kù, kẹ́nìkan máa sọ pé ẹ àwọn ẹbí ẹ̀ kan wọn ọ̀rọ̀ oúnjẹ jẹ o, àbí nǹkan kan ṣe wọ́n, wọn ò rí nǹkan kan ṣe, kẹ́mi wá sọ pé mo fẹ́ fún wọn. Ṣé mo jẹ̀bi tí màá fún wọn? Àbí wọn máa bìlí pé káwọn kan máa dirapọ̀, kan máa sọ pé a fẹ́ ba yí ẹ̀jẹ̀ ni? For what? On what level? Kẹ́ lè mọ̀ pé tí o bá ń gbàdúrà pé orílẹ̀-èdè Nàìjíríà dá, àwọn kan wà tó jẹ́ pé tí orílẹ̀-èdè náà bá dá gan, ayé tí wọ́n máa bàjẹ́ ni, because àwọn ń pinnu lójoojúmọ́ láti bà ti ẹlòmíràn jẹ́, tí àwa sì ń gbàdúrà fáwọn èèyàn àti ara wa pé káyé wa dá, ká orílẹ̀-èdè wa sì dára, tí àwọn kan sì dúró tó ń sì sọ pé káyé àwọn èèyàn máa bàjẹ́, wọ́n sì máa dúró. Ẹlòmíà dúró ti ẹbí ẹ̀ báyìí, á dúró ti ẹ̀gbọ́n ẹ̀, á dúró tàbúrò ẹ̀, á dúró ti èyí ẹ̀ báyìí, á lọ́yẹ̀ ẹ̀ máa ta ní sẹ́ẹ̀. A dẹ̀ ń gbàdúrà fún orílẹ̀-èdè náà kò dára, àwa sì lórílẹ̀-èdè wa. It is well. What? It is well. Ẹ̀yin èèyàn mi, Merry Christmas. Wọ́n ní ká tẹ́ bá ti pé 200, account number tí mo ní consent tó bá ti pé 200, wọ́n ní èmi kọ́ mo fẹ́ fún yín o. Wọ́n tó bá ti pé 200, ó ti yé yín, wọ́n á fún yín ní 20,000 for 200 people. Ẹni tó dẹ̀ fẹ́ fún yín náà, fúnra rẹ̀ ló máa jáde wá sórí platform láti wá ṣe. I mean, ló máa fún ọ ní Order lórí, màá ṣe wọ́n fi wọ́n ṣe admin, wọ́n á dẹ̀ fún yín ní owó náà. Ọ̀tún ní wọ́n máa pé 200 kó tó di pé ẹ ṣe. Ó ti yé yín ẹ̀yìn. Mo kọ́ ọgbọ́n àwọn experience mi, part of experience mi tí mo kọ́ ní end of this year, towards the end of this year. The year is so tough, it's so tough, not for me alone, for many people, also many country. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ti máa ń wá sábẹ́ platform mi láti pọ́n mi lé, láti comment and like on that platform mi. Èmi àti yín àtọmọ wa, èmi àtàwọn ọmọ mi àti ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, a ò ní yọ sọnù, ọmọ wa ò ní dín, a ó máa lé ní ayọ̀ ní títí wa, orí wa ò ní gbàbọ̀dè, ọ̀run yóò ṣàánú fún wa, ọ̀nà wa ò ní tìpa, ọ̀run ò ní sé mọ́ wa, àlàáfíà Ọlọ́run alààyè yóò jọba lórí ayé wa. A ò ní tẹ́, a ò ní tí, a ò ní wówó tí o. Ẹ wò ó nísìnyí báyìí, nínú ọkàn mọ́mì, ṣé tí àǹtí Jùmọ̀kẹ́ mi mọ́ o, tó bá tiẹ̀ wá gbowó, tó bá kọ́kọ́ fún mọ́mì ẹ̀ lówó ńkọ́, àtọmọ tó lọ sọ́dọ̀ mọ́mì náà tó máa lọ jẹun, tó máa gbowó, tó bá gbowó, tó sọ pé òkè mọ́mì, owó báyìí ni wọ́n pín fún màmá tòun o, ẹ gbà o, bàbá ti tiẹ̀ kó fún wọn, ṣe ni wọ́n pa fóònù, ó pa fóònù mọ́ mọ́mì lẹ́nu. Bí bá pe Jùmọ̀kẹ́ báyìí, ta ló sọ̀rọ̀? Tí bá ní mọ́mì Búkì ni, á kàn pa fóònù mọ́ mi létí ni. Ìyẹn mi pé ó fẹ́ ta ilé náà láti jókòó sí bọ̀. Tó bá lọ fẹ́ jáyọ̀ kọ́ bọ́, ṣé owó yẹn báyìí, owó tó bá gbà yẹn, iye tó bá wù wọ́n gbà, ṣé wọ́n lè ná títí ayérayé ni? Bí wọ́n ṣe ṣe níjọ́ kìíní àná nìyẹn. Mọ́mì náà ta lé ilé tí wọ́n ní, kì í ṣe ẹmọ̀ mọ́mì fúnra wọn. Wọ́n ta lé yẹn, wọ́n pín owó fún àwọn ọmọ mẹ́ta. Mọ́mì mi, màámi, ó ta lé títí ẹ̀, wọ́n ta lé títí wọn, wọ́n pín owó fún àwọn ọmọ mẹ́ta, wọ́n dẹ̀ bí ọmọ márùn. Eléyìí tún ti ṣẹlẹ̀ báyìí, ogún bàbá mi, èmi ni mò ń kọ́ ilé yẹn lọ ni mo fẹ́ ṣe o. Inú wọn tún wá ń dùn torí wọ́n bìlí pé at least owó last month náà wọ́n san fún wọn, wọ́n dá fún mi lórí Facebook ni. Wọ́n dẹ̀ máa sọ pé àti ìjáde náà láti lọ ṣiṣẹ́, but ẹ má worry, agbàgbọ́ gan nínú Ọlọ́run pé ẹni tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú òní tì. Ọlọ́run nìkan ni mo gbé ìgbàgbọ́ mi sọ́kàn rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Gbogbo tọ́lọ́run bá sì ti ní kí n ṣe, àwọn èèyàn lè fẹ́ máa rí dípò, wọ́n lè fẹ́ máa bàjẹ́, wọ́n lè fẹ́ máa rí kọ́kọ́ máa frustrate ẹ̀, because àwọn èèyàn ò fẹ́ dáradára mọ́ nínú ayé, ibi iṣẹ́ náà fẹ́. Kò ti yé? They want people to be crying. When people are crying, when people are suffering, a lot of people delight and they are so happy about it. But orí làwa wá ṣe láyé. Gbogbo tọ́lọ́run dẹ̀ ti fi sọ́kàn wa, ó ti yé yín mẹ́yìn, ó ti yé, a ò ní ṣaláìṣe. Gbogbo tọ́lọ́run dẹ̀ fi fún ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹ̀bùn àti àwọn ìkà tẹ́ ń ṣe náà, ẹ continue. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ continue. Èmi lẹ́ǹ lẹ́sìn, àyà mi á máa já tí n bá fẹ́ ṣe rice. Kì í ṣàná ni mo ra rice. Gbogbo tí mo sè tí mo kó mọ́ra yìí, mo ra turkey yẹn àti ògúfe ẹran ni mo rà lánàá, àti chicken àti turkey yẹn. But the other rice and other thing, we have it at home. Gbogbo nǹkan lè fi àtún ní àwọn ẹran míì, but tí wọ́n bá ṣe kán tilẹ̀kùn mọ́ mi bẹ́ẹ̀ yẹn, kán má fún mi lówó, ó possible kí n má lè ṣó rice, ó possible kí n má lè jáde kí n tiẹ̀ jó ńgbà mi pé Olúwa mo dúpẹ́. Pẹ̀lú bá mo núrò máa dúpẹ́. Ó ti wọ́n gbógun tó tán rò pé ẹ ti understand. Mo ní Olúwa mo dúpẹ́, mo ṣàdúpẹ́ bá àti ẹ̀ lówó. Wọ́n ṣe rò pé kò ní léwu, wọ́n ti rò pé àṣà máa jù lọ ni, torí ariwo tó dẹ̀ ń sá ige gbígbé tó ń sáré náà ni pé àṣà fẹ́ jù lọ ni. Ta ló lè sáré tó máa ju Ọlọ́run lọ? Ta ló tí Ọlọ́run bá sọ wípé tó kàn ń sáré láti jẹ́ níwájú? I don't, mi ò run race kankan láti bẹ́ anybody do ipò. Mi ò tó, mi ò ṣe competition, mi ò ṣe politics, mi ò bẹ́ anybody do ipò, mi ò gba nǹkan ní nǹkan, nǹkan ní kò wọ̀ mí lójú. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. So gbogbo nǹkan tó bá yà ń ṣe, àti ìwọ tó ń fèrú gbàbùkún, àtẹni tí ò fèrú gbàbùkún, àti ìwọ tó wo lélelélé tó dẹ̀ ṣe dáadáa láyé, tó ń try láti fọ́ sí gbogbo effort ẹ láti sọ fún ẹ pé you are not wanted, àti ìwọ tó yàwọn èèyàn lè ń show fake love fún torí pé wọ́n rí jẹ lọ́wọ́ ẹ, wọ́n rí jẹ lọ́wọ́ ẹ. Àríjẹ mọ̀dàrú sí làwọn èèyàn, àríjẹ gbogbo èèyàn pátápátá, ibìkan náà ni wọ́n yìí máa fàbọ̀ sí láyé. Ó ti yé. I have a lot of experience. Bíi pé kò ṣiṣẹ́ tán, káwọn èèyàn kan jókòó láti wá fẹ́ gba glory ẹ̀. At the end of everything, tí kìnìyẹn bá bàjẹ́, wọn ẹni tó bá fẹ́, tó bá ń tẹ̀ láti jẹ́ pé kéèyàn kan ṣiṣẹ́ kó wá gba glory ẹ̀, kò ní lè tẹ̀síwájú, kò ní lè make ẹ̀.
Kò ní lè rìn jìnnà because experience ẹni yẹn fi ṣe nǹkan, òun ò ní, òun kàn fẹ́ débẹ̀ ni lákàn tí wàá gbà. Kí ló fẹ́ fi maintain nǹkan tó fẹ́ gbà yìí? Kí ló fẹ́ fi ṣe? Tó ní experience? Experience sì dá lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Merry Christmas. À ń sọ̀rọ̀ lónìí pé èní ọjọ́ ìbí Jésù. Ọjọ́ tá a bá máa preach nípa ẹ̀, we preach about it lọ́jọ́ kan ó dín. Òun náà ní pé tí ẹ bá rí ìfẹ́ ni ọmọ náà tí wọ́n bí ní ọjọ́ náà. Anybody tó bá wá cook, tó bá kọ story, tó bá sọ pé ọjọ́ òní ni a bí Jésù, fine, àṣà bí ní ọjọ́ kan. Ṣùgbọ́n bó ṣe wáyé, iná fẹ́ fi ṣe láti ọjọ́ tán ti bí ni wọ́n ti fẹ́ fi ṣẹ̀sín, náà ti fẹ́ pa nípa ìyà. Ṣùgbọ́n ó fulfill mission. Ọjọ́ tó ti bí náà ti fẹ́ pa nípa ìyà, ṣùgbọ́n tó fẹ́ ṣe láyé, ó ṣe é. Wọ́n nígbà tí mo kàn fẹ́ ṣe sọ náà ni pé Ọlọ́run fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àwọn tá a fún náà, wọ́n fẹ́ Ọlọ́run, wọ́n fẹ́ràn rẹ̀. Bí tí a bí ìyá àti bàbá rẹ̀ náà, ìfẹ́ wà, ó ti yé. They protect him. They never say too much things about him. Àwọn fúnra wọn tó bí, they never say too much thing about him, okay? Because bó ṣe jáde, wọ́n ní oyún ẹ̀mí mímọ́, ìyá ẹ̀ sì dẹni tó fẹ́ fẹ́. The father cover up every shame tí wọ́n lè fi kan ọmọ náà kó tó wáyé. Kó tó wáyé ni wọ́n ti fẹ́ fẹ̀sìn kàn án. Kó tó wáyé ni wọ́n ti fẹ́ fi ṣe ẹlẹ́yà. Kó tó wáyé, nígbà tó ti wà nínú, kó tó di pé ó arrive, ní oríṣiríṣi kan ti ṣẹlẹ̀ sí. So some people are like that. Ìṣe Ọlọ́run àti ìlérí Ọlọ́run sì máa wá sí ìmúṣẹ no matter what the enemy will do. Ó ti yé. Ṣùgbọ́n ẹni tá a bá ti bí, òun náà la máa ń celebrate, torí bí Ọlọ́run ṣe wà yẹn sìn, kò ṣeé celebrate. Ọlọ́run gangan fúnra rẹ̀ tó dá Jésù, tó dá Muhammed, tó dá gbogbo èèyàn, kò sẹ́ni tó dá òun, kò sẹ́ni tó bóun, and it cannot be celebrated. Kò ṣe é dínkù, kò ṣe é kàn mágbélébùú, kò ṣe é lé tó bá lé ò lè bá tó wà bẹ́ẹ̀, kò ṣe you see, kò ṣe é lé, kò ṣe é bá jà, kò ṣe é má nẹ́, kò ṣe é kọ̀tì. Ọlọ́run ni alágbára. So ẹni tá a bá dẹ̀ ti tí Ọlọ́run bá sì ti dá náà, tí ó bá ti fún ní ìwà rẹ̀ ohun tó dára, kò sí ní ta fẹ́ compare pẹ̀lú ìwà tó dára tí Ọlọ́run fún ẹni náà. Ìwà rere, Yorùbá náà sọ pé ẹ̀ṣọ́ ènìyàn ni, ẹwà sì ló jẹ́. Tí èèyàn bá ti wá níwà tó dáa àti ìwà tó bá ti wá níwà burúkú àti ìwà tí kò dára, ẹni náà kò sí bó ṣe gbin tó tó rẹwà tó, kò sí bí colour ẹ̀ ṣe lè máa dán tó, kó rẹwà, torí pé n tó wà nínú ẹ̀ bàjẹ́, ó jẹ́ nǹkan tí kò rẹwà rárá. So beauty is from the inner to the outside. So today I greet everybody and I wish everybody happy new year in advance. Èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, a ò ní sọnù, a ò ní parẹ́ kọ́dún tó parẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ sì ti bá mi ra, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ fẹ́ràn mi, ẹ̀yin tó ẹ náwó rẹ sí mi, kò ń ṣe agbára tèmi náà o. Kì í ṣe pé torí pé mo mọ̀ ọ́ ṣe ju others. Ẹ kàn fẹ́ràn mi náà ni, ẹ kàn jẹ́ pé you are a nice person. Mo sọ fún yín pé ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ náwó rẹ sí mi, ẹ ní sọnù, ìyà ò ní jẹ yín o, ẹ ní kú fọ̀táyọ̀, ẹ ní ṣẹ̀sín, ẹ ní ṣẹlẹ́yà o. Gbogbo ẹ̀yin tí ẹ náwó rẹ sí mi, gbogbo ẹ̀yin tí ẹ ṣàánú fún, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti lò ọwọ́ oore tí mo mú ìbóyá, ẹ̀yin tí ẹ ń bá mi rajà ni, ẹ̀yin tí ẹ ṣàánú mi, ẹ̀yin tí ẹ ṣe one thing or the other for me to gain money, for me to have money, God bless you so much. Ọlọ́run yóò bá mi pọ́n yín lé. Kòlòbó òróró tèmi àti tẹ̀yin àti tọmọ wa kò ní gbẹ, àpòyẹ fún wa ò ní ṣòfò lórúkọ Jésù. A ò ní jìyà, a ò ní owó tì láyé, ìyà ò ní jẹ wá, ara ò ní ní wá. Ẹ ṣé o, mo dúpẹ́ fún gbogbo yín o. I appreciate everybody, especially those who have contributed one thing or the other to make me laugh, to put smile on my face, by patronizing me, by sending money to my account, by loving my daughter, by sending one thing or the other. God bless you. Gbogbo wa máa lé ní nínú rere. Ọdún Christmas tá a ṣe lónìí kò ní jẹ́ àṣemọ fún èmi àti ẹ̀yin àtàwọn ọmọ wa. Aburú bó ti wù kó pọ̀ tó lọ́dún tó bọ̀ kò ní kàn wá lórúkọ Jésù. A ò ní bá wọn jìyà.
Àwọn tó bá ti ń dáyà, àwọn ló jẹ nǹkan wọn. Àwọn tó bá ń fẹ́ ká jìyà ló máa jẹ́. Àwọn tó bá fẹ́ ká pọ́njú, tó jẹ́ fẹ́ kójú pọ́n wa ní ojú máa pọ́n. Àwọn tó fẹ́ kára ní wa lọ ara máa ní. Àwọn tó fẹ́ ká ṣàìsàn ló máa ṣàìsàn. But èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ love, tẹ́ ń tẹ like fún mi, tí n bá tẹ nǹkan síbẹ̀, ẹ máa fi kì í ṣe pé ó sweet ní, kì í ṣe pé kí yẹn inspire yín, but just want to encourage me. You just want to love me. You just want me to feel that, okay, you wanted, you are good. We do love you no matter what the enemy may say. God bless you. Thank you so much. Ẹ ò ní dààmú. Òróró ìbùkún orí yín ò ní gbẹ dànù. Egungun yín ò ní jẹrà. Ah, ẹ ò ní di èrò lẹ̀ àti èmi àti yín àtàwọn ọmọ wa. Ah, ní di tó ń gbé dìgbàdìgbà lórúkọ Jésù. Wọn ò ní sunkún lé wa lórí. Ah, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé wa nítorí tiwa, nítorí àwọn ọmọ wa. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé wa o. Àwọn tá a fi dé wa lórí kò ní ṣí sọnù. Aṣọ yìí mi lẹ́jẹ̀ ní ìyá mọ́ mi lára. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin èèyàn mi, I say thank you. Tolúwa ni mí. Please come and help me to thank my people, fans. Mo dúpẹ́ o, mo dúpẹ́ fún gbogbo yín, mo dúpẹ́ fún yín gan, torí ìgbà kan ojú gbogbo la máa ń mọ̀ rẹ́. Tí nǹkan bá le, àwọn èèyàn á sá lọ tán. Torí orí platform mi láti ọdún yìí, yàtọ̀ sí January àti ìgbà kan báyìí, kò sówó tó flow púpọ̀ mbẹ́. We don't send money to people. Kí ló dé tó tún gbé okùn síṣù tó ń ṣe bí ọ̀rá Ìjẹ̀bú jọ tó okùn ní kù kó ṣe bí ọmọ Ondo State? Kí ló dé tó múra bí Ìjẹ̀bú? Ẹ́
Some dresses.
Eh. Is that is like that? That's why I used to tell you that those people, they know how to. Ẹ má bínú jọ. Come and help me to appreciate them. I say thank you so much. Because every year, ẹ má gbàgbé pé mo máa actually appreciate people every Christmas, every year. Come and say, tí bá ti ní kò ṣe nǹkan. Sit down, sit down. Kò tí bá ti ń bẹ̀ sọ, bá máa ṣe bí ṣùgbọ́n. Be smart, you are not dull. Anytime I'm talking to you, má máa wọlé kó máa ṣe bí saint fún mi. Máa ṣe túraká. Kò sí o ti gbọ́. Túraká àbúrò ṣe é. Say thank you to my fans for loving me and loving you. Okay? Most of people pàápàá wọ́n love me because of you ni. Most of people pàápàá tó bá send owó, they send because of you, not because of me. So when I call you to come and appreciate them, rẹ́rìn-ín kò túraká. Ó yá, túraká kò ṣe thank you.
Thank you everyone for.
Thank you, sir. Thank you, ma. Thank you, sir. Thank you, ma. Thank you, everybody, for loving us. Oh yeah, say that.
Okay. Thank you, sir. Thank you, ma'am. And thank you everybody for loving us, for loving my mom, for loving me. Thank you. God bless you all.
Amen. Oh, you can go now. Give me water. Dáilé mi omi tó tutù dáadáa. Chill. Chill, chill water. You don't dance. You don't shake it. Ah. Ẹ gbà mí o. Eh? Ó yá, dúró. Ó yá, let's say thank you. Just stand up and say thank you. Ó yá, come here. So we just want to say thank you. We just want to say thank you so much. Yes, I prayed. I want to say thank you so much again. My daughter appreciates you. I appreciate you also. Thank you so much. I appreciate for loving me. Kò sí bó ṣe wù kó kéré tó. I love you. Nígbà kan tá a bá ti ṣe show tán, a lè rí 2,000, a lè rí 3,000 tó máa ti ṣe love and like. But nígbà yẹn náà, ó ní nǹkan tí wọ́n ó ti bọ́m face account yẹn ń bọ́ǹbù ó, a lè fún wọn lówó, owó ń jáde, ṣó ti yé bẹ́ẹ̀? You may not know people who love you at times when you don't have things to give at times. So I say thank you, thank you so much, thank you so much. Ẹ ṣé gan ni, ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ kù mọ́ mi, ẹ̀yin aṣọ mi, ẹ̀yin yìí mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ti ga, ẹ̀yin jábọ́, ẹ̀yin tẹ́ ti ga, ẹ máa ga. Ẹ̀yin tẹ́ ẹ ní good ambition, the Lord will take you to your destination, níbi tí Ọlọ́run ní fún yín láyé, ipò tí ọ̀run máa gbé yín dé tí ẹ̀ nílé wálẹ̀, tí ẹ̀ nílé ìjábọ́ látọwọ́ ẹnikẹ́ni, láti ọwọ́ ẹ̀dákẹ́dá. Ọ̀run yóò gbé èmi àti yín dé ipò gíga náà, because if God lifts you up, nobody can let you down. Tó bá jẹ́ ènìyàn nítòótọ́ ló gbé wa, tí ò ń ṣe pé a ti fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run lónìí, A lè ti wà downcast, a máa ti wà dìrí, a máa ti wà disappointed, a máa ti backslide totally. But thank God for the love of God, for God that is good. So my people, I say thank you so much. I appreciate you. Láṣẹ ìṣàmọ́dún o, láṣẹ Èdùmàrè. Eléyìí ò ní jẹ́ òpin, kò ní jẹ́ àṣemọ fún wa. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, inú wa máa dùn tọmọtọmọ. Gbogbo ẹni lọ́kọ, ọkọ yín ò ní kú. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ lọ́kọ, ọkọ yín ò ní kú. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ láya, aya yín ò ní kú. Àwọn tí ò ní, ọ̀run yóò ṣe fún yín. Adé orí yín, ọ̀run yóò fi dé oyin lórí. Lágbára Ọlọ́run, ipò tó yẹ fún yín, wọn ò ní gbé fẹ́lòmíràn. Ìdààmú ò ní dé bá yín o. Ẹ ní wọ́wọ́ tì. Àwọn tó fẹ́ kẹ́ máa sunkún ṣá, ọ̀run yóò sẹ́kún di tiwọn. Ẹkún ò ní jẹ́ tèmi àti sí yín o, àti gbogbo àwọn olólùfẹ́ wa. Ẹ ṣé o, mo dúpẹ́. Thanks so much once again. I appreciate you. I can't thank you enough. Mo ń gbàdúrà fún yín ní kọ̀kọ̀, bọ́ tí n bá ní mo ń gbà ní kọ̀kọ̀, kò ní dàbí kí n tó wá sọ fún yín pé mo ń gbà ní gbangba. Nígbà mìíràn tí bá ní kí n jókòó, kí n máa kọ love, kí n máa ṣe thank you so much, God bless you, God bless you, ó máa take me time. Gbà mí máa gbàgbé sùn níbi tí máa ti ń tẹ̀. But tí bá rí tẹ́ bá ń fi love sí tí mi ò dá yín lóhùn, kì í ṣe pé mo neglect yín, kì í dẹ̀ ṣe pé mo hate yín àbí mo gbéraga, because mi ò ní admin. I do things myself and I don't love to give things to my daughter because she also have enough to do. She have enough to do. The work at school, they are in break, wọ́n ti wà holiday for a few days now. Holiday wọn ò lè dàbí ti Nàìjíríà. A day to Christmas, àná ni wọ́n ṣe ìgbọ̀lódé, ọjọ́ Friday ni wọ́n ṣe ìgbọ̀lódé. So tó bá jẹ́ Nàìjíríà tí wọ́n ti gbọ́lódé àbí 2 weeks, wọ́n máa lọ dé yẹn bíi 2 months kan tó di wọ́n padà sí school. Their own year is not like that. You understand me? So we are always schedule. Our schedule is very tight and we are very busy, but I love you and I appreciate. Àwọn tó nice sí mi, mo àwọn tí ò nice sí mi, mo nice sí wọn. I appreciate people. Talk less of those of you who love to me, who are showing love to me, who are showing like and love. I appreciate you ní. Ẹ má bínú pé mi ò ń dáhùn síbẹ̀ yẹn. Ẹ má bínú tí bá ní kí n gbàgbé, because àwọn tó yẹ ká lò fún admin náà, àwọn ló máa ta ẹ̀ bí Júdásì ni wọ́n. Àwọn tó bá ní ká gbàgbé kan, ká ní ká gbẹ nìkan, àwọn ló máa sọ fún ẹ bó ṣe máa bá tiẹ̀ jẹ́ tán, máa jẹ́ kí inú kì í ṣe pé àfẹ́gbà náà ti yé yín bẹ́yẹn. But mo dúpẹ́ fún yín, ẹ ṣé gan ni. Thank you so much. I can't thank you enough. I love you. So this is my hug to everybody. This is my hug. This is my hug. À ń lọ báyìí, màá tún padà wá láṣẹ Èdùmàrè. Kò ní jẹ́ àṣemọ fún èmi àti gbogbo yín o. A máa wá sí máa bá yín. Àpò gbogbo ẹ̀yin tẹ́ ti fún mi lówó, tẹ́ ti fún mi ní gift one thing or the other, tẹ́ ti ṣe dáadáa fún mi, àtẹ̀yin tẹ́ decorate ayé mi, tẹ́ jẹ́ káyé mi beautiful, tẹ́ jẹ́ káyé mi rosy, ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní ìṣàlẹ̀ jẹ́, ẹ̀ ní rà padà sí burúkú. Ẹ kò ní rí fún yín bí ọ̀tá ṣe fẹ́. The Lord will surprise you as you are surprising me. The Lord will be by you as you are being by me. When people don't want anybody to be by me again. Love you. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé. Bí àwọn French ṣe sọ, merci, merci beaucoup. Tolú wá fi Canada, wá fi French sọ Merry Christmas fún wọn fún mi. Thank you. Ó yá, sọ, kò ní ìdìbò sí ojú ẹ̀ kan, sọ fún wọn Merry Christmas and Happy New Year in advance in French.
Joyeux Noël et c'est quoi, non, c'est quoi Noël? Ok, Joyeux Noël à tout le monde. Merci.
Joyeux what?
Joyeux.
Yeah, okay, Joyeux Noel, Joyeux Noel, Joyeux Noel.
Noël.
Ìyẹn náà mo ti gbọ́. Joyeux Noel, Joyous Noel. That's joyous Merry Christmas, Joyous Noel. Joyous Noel. Thank you so much. Love you. See you again. Tó bá ti pé 200 àwọn tó sọ̀rọ̀ yẹn, màá fún wọn ní kinní náà sórí platform. Ṣé ti yé? But love yourself. Love is good. It's beautiful. You know, beautiful. Don't hate people. Don't fight competition things. Wait for God. Let things, God have a purpose for everybody. Okay? When you wait for God, you do things in love. You don't do unnecessary competition. Looking for things Ọlọ́run ò tí ì fún ẹ by fire, by fire, by fire, by fire. Àbí by fire, by force. Ẹ ṣé, bye for now.
Ẹ ṣé gan ni. Love.